Ṣe pé wa pọ̀ jọ ní ìrọ̀lẹ́ yìí.
Holy Ghost, come and teach us.
Ẹ̀mí Mímọ́, ẹ wá kọ́ wa.
Lord, through the teaching of tonight,
Bàbá, nípasẹ̀ ẹ̀kọ́ àṣálẹ́ yìí,
let sicknesses in homes and marriages receive healing.
jẹ́ kí àìsàn nínú ìdílé kó pòórá kó sì gba ìwòsàn.
Through the teachings of tonight, oh God,
Nípasẹ̀ ẹ̀kọ́ ti àṣálẹ́ yìí, Bàbá,
empower husbands and wives to become better people.
ẹ wọ ọkọ àti aya ní agbára láti dára sí i.
Make your church to be strong today, Lord.
Ẹ jẹ́ kí ìjọ yín kó ní agbára sí i lónìí, Bàbá.
For we pray in Jesus' name.
Nítorí tí a gbàdúrà ní orúkọ ńlá Jésù.
Amen.
Àmín.
God bless you. You can have your seat.
Ọlọ́run yóò bùkún yín, ẹ jẹ́ á jókòó.
I want to welcome all of us once again to this marriage clinic.
Mo fẹ́ kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé yìí sínú ẹ̀kọ́ ìwòsàn ti ìgbéyàwó.
In this marriage clinic, we are going to be talking of practical things that can strengthen your marriage.
Nínú ilé ìwòsàn ti ìgbéyàwó yìí, a bá máa sọ ohun tí a máa fi sí ojú ìṣe nínú ìgbéyàwó wa.
Brethren, the purpose of this marriage clinic is to make us to be strong in our families.
Èrè ìdí ẹ̀kọ́ ilé ìwòsàn ti ìgbéyàwó yìí ni pé láti jẹ́ ká ní agbára nínú ìgbéyàwó wa.
Today's program is the second session in this marriage clinic.
Ètò tí òní jẹ́ ìkejì nínú ilé ìwòsàn ti ìgbéyàwó.
Last Thursday, we look at what I called marriage without tears.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a wo nǹkan tí a pè ní ìgbéyàwó láìsí ẹkún tàbí omijé.
I remember we read from Genesis chapter 2, from verse 24 to 25.
Mo rántí wípé a kà nínú ìwé Genesis orí 22.
And Malachi chapter 2 from verse 13 to 16.
A sì ka ìwé Málákì orí 2 bákan náà.
In that message that day,
Nínú iṣẹ́ ìránṣẹ́ ti ọjọ́ yẹn,
we look at importance of marriage.
a wo pàtàkì ìgbéyàwó.
And we also discussed three things that you should know to have marriage without tears.
A sì wo nǹkan pàtàkì mẹ́ta tí a gbọ́dọ̀ ṣe láti lè ní ìgbéyàwó tí kò ní omijé.
We said you should know what marriage is.
A sọ wípé a ní láti mọ nǹkan tí ìgbéyàwó ń jẹ́.
Husbands should know what their wives want.
Ọkọ gbọ́dọ̀ mọ nǹkan tí aya rẹ̀ ń fẹ́.
And wives should know what their husbands want.
Aya pẹ̀lú sì gbọ́dọ̀ mọ nǹkan tí ọkọ rẹ̀ fẹ́.
Today is the second session in this marriage clinic.
Eléyìí jẹ́ ìkejì nínú ìpele ti ẹ̀kọ́ ti ìwòsàn ti ìgbéyàwó. Ilé ìwòsàn ìgbéyàwó.
I will want you to please open your Bibles to the book of Hebrews chapter 13
Mo fẹ́ kí ẹ jọ̀wọ́ kí ẹ ṣí Bíbélì yín sí ìwé Hébérù orí 13.
as I read from verse 4.
Bí mo ṣe ń kà láti ẹsẹ̀ ìkẹrin.
Hebrews chapter 13,
Hébérù orí 13.
I'm reading from verse 4.
Mo ń kà láti ẹsẹ̀ ìkẹrin.
It says, "Marriage is honorable in all, and the bed undefiled.
Ó wí pé,
But
kí ìgbéyàwó kí ó ní ọlá láàrin gbogbo ènìyàn, kí àkéte sì jẹ́ aláìléèrí.
But warmongers and adulterers God will judge."
Nítorí àwọn àgbèrè àti àwọn panṣágà ni Ọlọ́run yóò dá lẹ́jọ́.
Brethren, the focus and topic of what we are considering today
Ará. Ará, ìtẹ́júmọ́ àti ohun tí a tẹjúmọ́ lónìí ni pé
is what I call marriage killers.
ohun tí ó ń pa ìgbéyàwó.
Marriage killers.
Olùpa ìgbéyàwó.
Marriage killers.
Ohun tó ń pa ìgbéyàwó.
What are marriage killers?
Kí ni à ń pè ní olùpa ìgbéyàwó?
They are marriage killers are the things that make one to be married but lack the joy of marriage.
Ohun tó ń pa ìgbéyàwó ni pé kí èèyàn ṣe ìgbéyàwó kí ó má ní ayọ̀ nínú ìgbéyàwó yẹn.
You are married, but something has killed the joy of the marriage.
Ó ṣe ìgbéyàwó ṣùgbọ́n nǹkan kan ti pa ayọ̀ ìgbéyàwó yẹn.
What again are marriage killers?
Kí la tún pè ní olùpa ìgbéyàwó?
They are things that destroy marriages
Ó jẹ́ àwọn nǹkan tó ń pa ìgbéyàwó run.
and make one to regret that you ever get married.
Kí irú ẹni bẹ́ẹ̀ wá máa kó máa kábàámọ̀ pé òun ṣe ṣe ìgbéyàwó yẹn.
I pray that that will not be your own lot in your marriage in the name of Jesus.
Mo gbàdúrà wípé eléyìí kò ní jẹ́ ìpín wa ní orúkọ Jésù.
What again are marriage killers?
Kí ni a tún pè ní olùpa ìgbéyàwó?
They are the enemies of marriage.
Àwọn nǹkan yìí jẹ́ ọ̀tá ìgbéyàwó.
They are the enemies of marriage
Àwọn ọ̀tá ìgbéyàwó
that hinder some people from getting married
tó máa ń dí àwọn kan lọ́wọ́ láti ṣe ìgbéyàwó
Or promote separation following marriage.
Tàbí tí èèyàn bá ṣe ìgbéyàwó tán kó tún mú ìpínyà wá.
Forces that hinder people from getting married
Àwọn ipá tó ń dí àwọn ènìyàn lọ́wọ́ láti ṣe ìgbéyàwó
or promote separation following marriage.
tàbí lẹ́yìn tí ènìyàn bá ṣe ìgbéyàwó tán tó tún wá pín wọn níyà.
Before we look at the marriage killers,
Kí á tó wo nǹkan tí à ń pè ní olùpa ìgbéyàwó,
I want us to know that there are some forces promoting marriage killers in people's lives.
mo fẹ́ kí á mọ̀ pé àwọn nǹkan kan wà, ipá kan wà tó ń gbé lárugẹ ohun tó ń pa ìgbéyàwó.
And I want us to look at those forces that are making marriage killers to be strong in the lives of people.
Mo wá fẹ́ kí á wo àwọn nǹkan náà tó máa ń fún àwọn tó ń pa ìgbéyàwó ní okun láti rí àyè pa ìgbéyàwó.
I'm going to look at three of these forces
Mo fẹ́ wo àwọn ipá mẹ́ta yìí
before we look at the specific marriage killers.
kí á tó wá wo ohun tó ń pa ìgbéyàwó run gangan.
What are the forces promoting marriage killers in people's lives?
Kí ni àwọn ipá tó ń gbé lárugẹ ìpa ìgbéyàwó nínú ayé ènìyàn?
Number one, brethren, is ignorance.
Ìkíní, ará, ó ní àìmọ̀kan.
Physical and spiritual ignorance.
Àìmọ̀kan ní ti ara àti ní ti ẹ̀mí.
Brethren, many marriages fail, many marriage killers get into people's marriage life because they are ignorant.
Ará. Ará, àwọn olùpa ìgbéyàwó máa ń wọnú ayé ìgbéyàwó mìíràn nítorí pé wọ́n jẹ́ aláìmọ̀kan nípa ohun tí ìgbéyàwó jẹ́.
Marriage is not for people who are not matured.
Ìgbéyàwó kò sí fún àwọn tí kò bàlágà.
Marriage is also not for people who are ignorant.
Ìgbéyàwó kò sí fún àwọn tí ò aláìmọ̀kan.
Brethren, for your marriage not to be destroyed,
Kí ìgbéyàwó rẹ kó má bàa gba ìparun,
you need to have good knowledge about what marriage is.
O gbọ́dọ̀ ní ìmọ̀ tó yanrantí nípa ohun tí ìgbéyàwó ń ṣe.
And that was the reason why we had the first lecture in this series.
Èrè ìdí rèé tí a kọ́kọ́ fi ní ẹ̀kọ́ àkọ́kọ́ nínú ilé ìwòsàn ti ìgbéyàwó yìí.
Please don't enter into marriage by accident.
Ẹ jọ̀wọ́, ẹ má wọnú ìgbéyàwó nípa àṣìṣe.
You need to be physically and spiritually prepared for marriage.
O gbọ́dọ̀ múra sílẹ̀ ní ti ara àti ti ẹ̀mí kí o tó wọnú ìgbéyàwó lọ.
There are some information or knowledge that you must acquire for your marriage not to be destroyed.
O ní àwọn ìmọ̀ àti àwọn ohun tó ti gbọ́dọ̀ mọ̀ nípa ìgbéyàwó kó tó wọnú rẹ̀ lọ.
Like, what really is marriage?
Kí ni à ń pè ní ìgbéyàwó gangan?
What is the importance of marriage to your destiny?
Kí ni pàtàkì ìgbéyàwó sí àyànmọ́ rẹ?
What should be the responsibility of the husband?
Kí ni ojúṣe ọkọ rẹ?
What should be the responsibility of the wife?
Kí ni ó máa jẹ́ ojúṣe ti ìyàwó pẹ̀lú?
What are the battles that confront marriages and how can you overcome them?
Kí ni àwọn ogun tó ń kojú ìgbéyàwó àti báwo lẹ ṣe lè borí àwọn ogun wọ̀nyí?
Brethren, if you are ignorant of these things that I've told you,
Ará. Tí a bá ṣe aláìmọ̀kan nípa ohun tí mò ń sọ fún wa yìí,
your marriage is at risk.
ìgbéyàwó rẹ ó léwu púpọ̀.
I pray today that God will empower your marriage against the marriage killers in the name of Jesus.
Mo gbàdúrà lónìí wípé Ọlọ́run yóò wọ ìgbéyàwó wa ní agbára lòdì sí àwọn tó ń pa ìgbéyàwó ní orúkọ Jésù.
Number two thing that make marriage killers to prosper over some marriages
Ohun kejì tí ó ń gba olùpa ìgbéyàwó láàyè tó ń fún ní agbára láti pa ìgbéyàwó
is lack of understanding of your bloodline and your foundation.
ó ní àìní òye nípa ìran tí o ti wá.
Please, I don't want to offend anybody with this message.
Ẹ jọ̀wọ́, mi ò fẹ́ ṣe ẹnikẹ́ni nípa iṣẹ́ ìránṣẹ́ tòní yìí.
But if you do not know the history of your lineage,
Tó bá jẹ́ pé o ò mọ ìtàn ìran rẹ ti bàbá tàbí ti ìyá rẹ,
marriage killers may succeed over your life.
àwọn tó ń pa ìgbéyàwó lè ṣe àṣeyọrí nípa nínú ìgbéyàwó rẹ.
Please, I'm not saying that you need to have a perfect bloodline or a good foundation before you can succeed in marriage.
Mi ì sọ wípé àgbà tó bá ní ìpìlẹ̀ tó yanrantí tàbí ìran rẹ tó bá dára ló tún lè ṣe àṣeyege nínú ìgbéyàwó.
Indeed, many people who have good marriages today,
Lóòtítọ́, ọ̀pọ̀lọpọ̀ ní ìgbéyàwó tó dára lónìí.
they have good marriages because they know what their fathers and mothers suffered in their own marriages.
Wọ́n ní ìgbéyàwó tó dára nítorí pé wọ́n mọ ohun tí ìyá àti bàbá wọn ìyà tán jẹ nínú ìgbéyàwó tiwọn.
And they do not want to repeat the mistakes of their parents.
Wọn sì fẹ́ kí irú ìyà bẹ́ẹ̀ kó tún jẹ àwọn náà, wọn fẹ́ ṣe àtúnṣe ṣe ohun tí ìyàwó ìyá wọn ṣe.
So, brethren, your foundation may be bad.
Ìpìlẹ̀ rẹ lè burú jáì.
If you can sit down and learn from your foundation,
Tí o bá wá lè jókòó dáadáa kí o kẹ́kọ̀ọ́ nípa ìpìlẹ̀ yìí,
know the battles that attack marriages in your foundation.
Mọ ohun tó ń gbógun ti ìgbéyàwó nínú ìran rẹ.
Then your own marriage can be made better.
Ìgbéyàwó tìrẹ yóò wá dára ju ti òbí rẹ lọ.
For example, brethren, if you come from a family
Fún àpẹẹrẹ, ará, tó o bá wá ní ìdílé
where most of them have evil marital patterns,
tó jẹ́ wípé gbogbo wọn níbẹ̀ ìgbéyàwó wọn ò kì í dára rárá,
you better study that marriage, your marriage pattern in your family,
á dára kí o kẹ́kọ̀ọ́ kó o kẹ́kọ̀ọ́ nípa àwọn ìgbéyàwó yẹn, kó o wo ohun tó ń ṣẹlẹ̀ gangan níbẹ̀.
and decide to overcome the forces that cause them to have evil marriages.
Kó o wá pinnu wípé ipá tó ń dà wọ́n láàmú, tó ń fún wọn ní ogun nígbéyàwó yẹn, ìwọ gbọ́dọ̀ borí rẹ̀.
Again, for example,
Fún àpẹẹrẹ ìmíràn,
if you find out that your mother or your father is a divorcee,
tí o bá ṣe àwárí pé bàbá tàbí ìyá rẹ wọ́n ti kọra wọn sílẹ̀,
if you do not quickly be that with that knowledge, pray and fight against the spirit of divorce,
tí o bá wá wò ó dáadáa, kí o gbàdúrà dáradára lòdì sí ẹ̀mí tó ipá ìkọni sílẹ̀,
marriage killers that cause your father to divorce may also prosper over your life.
irú olùpa ìgbéyàwó tó mú kí bàbá rẹ kọ ìyá rẹ sílẹ̀ ó lè ṣàṣeyọrí nínú ayé tìrẹ bákan náà.
Or you come from a family where your father and your mother fight themselves.
Tàbí o wá ní ìdílé tó jẹ́ pé bàbá àti ìyá rẹ wọ́n máa ń lura wọn ni.
It's better for you to sit down and tell yourself that you don't want your own marriage to be one in which you'll be fighting yourself.
Á dára kó o jókòó, kó o ronú jinlẹ̀ pẹ̀lú àdúrà tó yanrantí wípé ìgbéyàwó tìrẹ kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Or you come from a parent where your father cheats your mother or your mother cheats your father.
Tàbí o wá ní ìdílé tó jẹ́ pé bàbá rẹ ń rẹ́ ìyá rẹ jẹ tàbí ìyá rẹ ló ń rẹ́ bàbá rẹ jẹ.
Except you decide not to repeat their mistakes, you may also fall into the same trap.
Àbí tó o bá pinnu wípé irú àṣìṣe bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ sínú ìgbéyàwó tìrẹ tó lè borí ogun tó jà wọ́n.
So, brethren, marriage killers prosper
Ará, olùpa ìgbéyàwó ń ṣe àṣeyọrí
when you do not sit down to study your foundation
nígbà tí wò bá jókòó kí o kẹ́kọ̀ọ́ nípa ìpìlẹ̀ rẹ
and the type, the pattern of marriages in your family line
àti irú àwọn ìgbéyàwó tó ń ṣẹlẹ̀ ní ìran rẹ kí ó má bàa ṣẹlẹ̀ sí ìwọ.
so that you can avoid them. Number three thing that make marriage killers to prosper in some marriages
Ohun ẹ̀kẹta tó ń mú kí olùpa ìgbéyàwó ṣe àṣeyọrí nínú ìgbéyàwó
is your physical and spiritual environment.
ó ní àyíká àti àyídà rẹ ní ti ara àti ní ti ẹ̀mí.
Brethren, there are some environments that make marriage killers and marriage attackers to prosper.
Agbègbè kan wà tó ń jẹ́ kí ipa tó ń mú kí ìgbéyàwó tó ń pa ìgbéyàwó ní agbára lórí ìgbéyàwó.
For example, if your family is an environment where they practice polygamy,
Fún àpẹẹrẹ, tó bá jẹ́ pé ìgbéyàwó rẹ níbi tẹ́ ń gbé, gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n ń kóbìnrin jọ ni,
or you are living in an environment where it's immorality and sexual promiscuity,
tàbí tó jẹ́ pé níbi tó wà ìṣekúṣe ló gbabẹ̀ kan,
your marriage may be at risk.
ìgbéyàwó rẹ lè léwu púpọ̀.
So, brethren, it's a good thing not to locate your family in such places.
Á dára pé kí ìwọ àti ọkọ rẹ kó má gbé agbègbè bẹ́ẹ̀.
We once lived in a house
À ń gbélé kan nígbà kan
where every evening the women in the house will gather in the front of the house.
tó jẹ́ pé ní gbogbo ìrọ̀lẹ́ gbogbo obìnrin tó wà nílé yẹn wọ́n á kóra wọn jọ pọ̀ síta.
Regularly in the evening, it's a face me and face you.
Ní gbogbo ìrọ̀lẹ́ ó jẹ́ ilé kọjú sí mi kọjú sí ẹ, gbogbo obìnrin tó wà níbẹ̀ wọ́n á jáde, wọ́n á wà níta.
They will sit down there and they will be talking. If your marriage is one of the marriages in that house,
Tó bá jẹ́ pé ìgbéyàwó rẹ̀ wà nínú irú ilé bẹ́ẹ̀,
there will be pollution to your own family.
àdàlú máa wà nínú ìgbéyàwó rẹ̀.
I pray today that God will deliver us from evil family, evil marriage environment.
Mo gbàdúrà lónìí wípé Ọlọ́run yóò gbà wá sílẹ̀ kúrò lọ́wọ́ agbègbè tó ní ìdàpọ̀ nínú ìgbéyàwó.
We were living in Ghana for some few years,
Wọ́n ń gbé ní Ghana ní ọdún díẹ̀ sẹ́yìn.
and we found out that there are cultures in that country
Wọ́n rí i pé àṣà kan wà ní orílẹ̀-èdè yẹn
where when a woman gets married,
tó jẹ́ pé tí obìnrin bá ti ṣègbéyàwó,
she's allowed to remain in her father's house and be having children.
ó lè wọ́n gbà á láàyè pé kó wà nílé bàbá rẹ̀ kó máa bímọ níbẹ̀.
It's an environment that encourages marriage killers.
Irú agbègbè yẹn ó fi àyè sílẹ̀ fún olùpa ìgbéyàwó.
In fact, when I asked them, "Why do you allow such things?"
Nígbà tí mo wá bi wọ́n léèrè pé èrèdí wo lẹ fi fi àyè sílẹ̀ pé kí aya máa gbélé bàbá rẹ̀ kó máa bímọ?
They said, The children that are born do not belong to the father, but they belong to the wife.
Wọ́n ní àwọn ọmọ tí wọ́n bí yẹn pé kì í ṣe bàbá ló ní wọ́n, pé ìyá wọn ló ní wọ́n.
Brethren, if you are in a wrong Cultural environment
Ará, Tó bá jẹ́ pé ẹ wà ní agbègbè tí àṣà ibẹ̀ tí kò dára,
and you want to follow their culture,
ó wá fẹ́ máa tẹ̀lé àṣà wọn,
your marriage may be at risk.
ìgbéyàwó rẹ lè wà nínú ewu.
That may be about the world.
Ó lè jẹ́ irú ayé bẹ́ẹ̀ nìyẹn.
The type of church you attend to can affect your marriage.
Irú ìjọ tó ti ń jọ́sìn pàápàá, ó tún lè máa jẹ́ kí ìgbéyàwó rẹ̀ rí bákan.
If the pastor or the shepherd over your church is a womanizer
Tó bá jẹ́ pé olùṣọ́ àgùntàn ìjọ rẹ ó ń kóbìnrin jọ ni,
or a divorcee,
tàbí ẹni tó ti kọ ìyàwó tirẹ̀ sílẹ̀,
I think you need to protect your marriage from such environment.
Mo rí pé ó dára pé kó dáàbò bo ìyàwó rẹ nínú irú ibẹ̀ yẹn.
I pray today that those forces that make marriage killers to prosper,
Mo gbàdúrà lónìí irú ipá tó ń mú kí àwọn tó ń pa ìgbéyàwó kó tó ń gbà wọ́n láàyè tàbí tó fún wọn ní agbára, Ọlọ́run yóò gba àyè ìgbéyàwó tiwa kúrò lọ́wọ́ wọn ní orúkọ Jésù.
your own marriage will be delivered from them in the mighty name of Jesus. What are marriage killers?
Kí ni à ń pè ní olùpa ìgbéyàwó?
What are those things that kill or weaken marriages?
Kí ni ohun tó ń pa ìgbéyàwó tàbí tó ń jẹ́ kí ìgbéyàwó jẹ́ aláìlókun?
What are those things that fight marriages and make marriages to be weak?
Tàbí kí ni ó ń bá tó ń jà lòdì sí ìgbéyàwó tó ń sọ ìgbéyàwó di aláìlágbára?
In this message of tonight,
Nínú iṣẹ́ ìránṣẹ́ ti àṣálẹ́ yìí,
I want to discuss 10 marriage killers.
mo fẹ́ ṣàlàyé ohun 10 tó ń pa ìgbéyàwó.
10 marriage killers.
Ohun 10 tó ń pa ìgbéyàwó.
Some of these marriage killers, many of us think that they do not matter.
Àwọn nǹkan tó ń pa ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ará máa sọ pé kò já mọ́ nǹkan kan, kò ṣe nǹkan kan.
But brethren, they are the things that kill and destroy many marriages.
Ṣùgbọ́n ará, wọ́n jẹ́ nǹkan tó ń pa ìgbéyàwó tàbí tó ń pa ìgbéyàwó run.
Number one marriage killer,
Ohun àkọ́kọ́ tó ń pa ìgbéyàwó, ìkíní,
number one is how you talk.
bí a ṣe ń sọ̀rọ̀.
How you talk.
Bí a ṣe ń sọ̀rọ̀.
Proverbs 21.
Ìwé Òwe orí 21.
I'm going to read verse 9.
Máa ka ẹsẹ̀ kẹsàn-án níbẹ̀.
Proverbs 21.
Ìwé Òwe orí 21.
I'm going to read verse 9.
Máa ka ẹsẹ̀ ìkẹsàn-án.
It says, "It is better to dwell in a corner of the housetop
Ó wí pé, ó sàn láti jókòó ní igun òkè àjà
than with a brawling woman in a wide house."
ju pẹ̀lú obìnrin oníjà lọ nínú ilé àjùmọ̀gbé.
Brawling, the woman who will use her mouth to fight you.
Àwọn obìnrin tó máa jẹ́ pé ẹnu ló máa fi bá ọ jà ní gbogbo ìgbà.
Proverbs chapter 15.
Ìwé Òwe orí 15.
I'm going to read verse 23.
Máa ka ẹsẹ̀ 23.
Proverbs 15,
Ìwé Òwe orí 15, ẹsẹ̀ 23.
verse 23. A man hath joy by the answer of his mouth,
Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀,
and a word spoken in due season, how good is it?
àti ọ̀rọ̀ ní àkókò rẹ̀, ó ti wọ̀ tó.
Brethren, I told you that number one marriage killer is how you talk.
Ará, mo sọ fún wa pé nǹkan àkọ́kọ́ tó ń pa ìgbéyàwó ni bí a ṣe ń sọ ọ̀rọ̀.
The way you talk can build or kill your marriage.
Bí a ṣe ń sọ̀rọ̀ ó lè gbé ìgbéyàwó rẹ̀ ró tàbí kó fa ìgbéyàwó rẹ̀ lulẹ̀.
Brethren, it's not a matter of what you are saying,
Kò ní kì í ṣe nípa ohun tó sọ, àní bí o ṣe sọ ọ́ sí ẹnìkejì rẹ nínú ìgbéyàwó.
but how you say things to each other in your marriage. Please, in marriage,
Nínú ìgbéyàwó,
don't shout at your wife.
má máa jágbe mọ́ aya rẹ mọ́.
It is a marriage killer.
Ó jẹ́ olùpa ìgbéyàwó.
Don't shout at your wife.
Má jágbe mọ́ ìyàwó rẹ.
It is a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
In marriage, wives, don't shout at your husband.
Nínú ìgbéyàwó, ìyàwó, má jágbe mọ́ ọkọ rẹ.
It is a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
What you are saying may not be wrong,
Ohun tó sọ ó lè jẹ́ nǹkan tó dára,
but the voice with which you speak to each other
ṣùgbọ́n bí ohùn rẹ ṣe le tí o fi jágbe mọ́ ọ, ó ṣe pàtàkì.
is very important. So, brethren, in marriage,
Ará, nínú ìgbéyàwó,
how you speak,
bí a ṣe ń sọ̀rọ̀,
what you speak, where you speak, can either build your marriage or attack your marriage.
ohun tí à ń sọ, níbi tí a ti ń sọ ọ́, ó lè gbé ìgbéyàwó rẹ ró tàbí tó kó gbógun ti ìgbéyàwó rẹ.
Please, if you are married,
Ẹ jọ̀wọ́, tí a bá ti ṣe ìgbéyàwó,
do not correct your husband or your wife in the public.
Jọ̀wọ́ má tún ọkọ rẹ ṣe tàbí pé òun ṣe àtúnṣe nípa ọkọ rẹ ní gbangba ní àárín ọ̀pọ̀ èèyàn.
It is a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
Your wife does something wrong, and you, the husband, now come. You are chastising her openly.
Ìyàwó rẹ ṣe nǹkan tí kò dára tó, ó wá bẹ̀rẹ̀ sí ní jágbe mọ́ lójú gbogbo èèyàn ní àárín ọ̀pọ̀ èèyàn.
You are killing marriage by what you are doing.
Ò ń pa ìgbéyàwó rẹ fúnra rẹ nìyẹn.
Brethren, the secret of talking in marriage
Ará, àṣírí sísọ ọ̀rọ̀ nínú ìgbéyàwó
is that you should talk with respect and honor to your spouse.
ní pé kí o fi ọ̀wọ̀ àti ọlá bá ìyàwó rẹ tàbí ọkọ rẹ sọ̀rọ̀.
If you don't want to kill your marriage, talk to your spouse with honor and with respect.
Tí o bá fẹ́ pa ìgbéyàwó rẹ, bá ọkọ rẹ tàbí aya rẹ sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìbọ̀wọ̀ fún.
As a husband or as a wife,
Gẹ́gẹ́ bí ọkọ àti aya,
avoid tones of pride over your spouse.
yàgò fún ohun ìgbéraga ní bíbá ọkọ tàbí aya sọ.
Somebody made a statement.
Ẹnìkan sọ̀rọ̀ kan.
Say the lower you speak to your spouse, the louder you speak to your spouse,
wípé bí ohùn rẹ bá bí o bá ṣe fi ohùn rẹ̀lẹ̀ bá ọkọ rẹ sọ̀rọ̀ tàbí tí o bá ṣe
the louder you speak to your spouse,
bí ni ó ṣe ní ohùn goro ní bíbá sọ sí,
the farther apart your heart will be. Your heart will be far from each other.
bẹ́ẹ̀ ni ọkàn rẹ yóò gbòòrò tó síra yín.
The more you speak to your spouse with respect and humility,
Bí o bá ṣe fi ohùn ìrẹ̀lẹ̀ àti ọlá bá ọkọ tàbí aya rẹ sọ̀rọ̀,
the hearts of the two of you will be closer to each other.
bẹ́ẹ̀ náà ni ẹ̀yin méjèèjì yóò sún mọ́ra yín pẹ́kípẹ́kí tó.
Brethren, many people have killed their marriages
Ará, ọ̀pọ̀lọpọ̀ ló ti pa ìgbéyàwó rẹ̀ nípasẹ̀ ẹnu ara wọn.
with their own mouth. So the way you talk to your spouse
Bí o ṣe ń bá ọkọ tàbí aya rẹ sọ̀rọ̀
can kill or build your marriage.
ó lè pa ìgbéyàwó rẹ tàbí kó gbé ìgbéyàwó rẹ ró.
So number one killer of marriage.
Ohun àkọ́kọ́ tó ń pa ìgbéyàwó.
Number one killer of marriage
Ohun àkọ́kọ́ tó ń pa ìgbéyàwó
is how you talk to your spouse.
òun ni bí a ṣe ń bá ọkọ tàbí aya sọ̀rọ̀.
Praise the Lord.
Ké hallelujah.
If you understand that very well, shout a big hallelujah.
Tó bá yé wa dáradára, ẹ jẹ́ ká ké hallelujah.
Number two killer of marriage
Ohun kejì tí ó ń pa ìgbéyàwó
is what I call third party.
òun ni ohun tí mo pè ní alàgàtà.
A third party
Alàgàtà
is any other person apart from you or your wife.
òun ni ẹnì kẹta yàtọ̀ sí ìwọ àti aya tàbí ìwọ àti ọkọ rẹ.
Brethren, there is no way you will avoid third party when you get married.
Ará, kò sí bí a ṣe lè yàgò fún ẹni alàgàtà nígbà tá a bá ṣègbéyàwó.
But if you allow third party to have the final say over your life and your marriage,
Tó bá wá jẹ́ pé alàgàtà ló máa ń sọ ohun tó máa ń rinlẹ̀ ní ìgbéyàwó rẹ,
your marriage may be killed.
ìgbéyàwó rẹ ó lè di pípa.
Please don't hand over your marriage to a third party.
Ẹ jọ̀wọ́, ẹ má gbé ìgbéyàwó yín lé alàgàtà lọ́wọ́.
Don't also discuss your wife or your husband with a third party.
Má bá ẹnì kẹta jíròrò nípa aya tàbí ọkọ rẹ.
If you do that, you are killing your marriage.
Tó bá ń ṣe eléyìí, ò ń pa ìgbéyàwó rẹ ni.
I know some people will be asking, is this really possible?
Àwọn ènìyàn lè máa béèrè pé ṣé ó ṣeé ṣe ṣá?
Woman, don't complain about your husband to another woman.
Obìnrin, má ṣe àwáwí nípa ọkọ rẹ fún ẹlòmíràn.
You say, "This is my best friend."
Wípé eléyìí ni ọ̀rẹ́ mi tí mo fẹ́ràn jùlọ.
Whatever your husband does, you now go to another woman and start to complain.
Gbogbo ohun tí ọkọ rẹ bá ti wá ṣe, wàá wá bá ọ̀rẹ́ rẹ yìí, wàá bẹ̀rẹ̀ sí ní rojọ́ fún un.
Husbands, don't take the issue of your wife to another woman.
Ọkọ, má gbé ọ̀rọ̀ ìyàwó rẹ lọ bá ẹlòmíràn.
And I will say about the woman too,
Màá tún sọ nípa obìnrin bákan náà.
don't carry the issue of your husband to another man.
Má gbé ọ̀rọ̀ ọkọ rẹ lọ bá ẹlòmíràn.
Husband, don't have a woman in your office.
Ọkọ, ẹ má ní obìnrin kan nínú iléeṣẹ́ yín tó jẹ́ pé ní gbogbo àárọ̀
Every morning, you unburden your heart to her.
òun ló máa ń sọ gbogbo ẹ̀dùn ọkàn rẹ fún.
What your husband, your wife has done at home,
Ohun tíyàwó ti ṣe nínú ilé, nígbà tó bá débi iṣẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo rẹ̀ fún, báyìí ni ìyàwó mi ṣe lónìí.
when you get to her work, you now pour it to her. Brethren, you are dealing with a marriage killer.
Ará, ò ń pa ìyàwó rẹ nìyẹn o.
Somebody may be listening to me now
Ẹnìkan lè máa gbọ́ mi báyìí
and be saying, "Does it mean that I cannot talk to my father?
ó lè máa wí pé, Ṣé ó wá ṣeé ṣe kí n má bá bàbá mi sọ̀rọ̀ mọ́?
My mother?
Tàbí ìyá mi?
Or somebody else in my family about what my husband is doing, about what my wife is doing?
Tàbí ẹlòmíràn nínú ìdílé mi? Ohun tí ọkọ mi ń ṣe fún mi? Tàbí ohun tí aya ń ṣe fún mi?
What we are telling you that is dangerous.
Ohun tí à ń sọ fún yín ni pé ó léwu.
Brethren, the real answer I should give you
Ará, ìdáhùn tí ń bà fún yín ni pé
is Genesis chapter 2, verse 24.
ó wà nínú ìwé Genesis orí 2 ẹsẹ̀ 24.
Therefore shall a man leave his father and his mother
Nítorí èyí ni ìyá obìnrin ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀
and shall be cleave unto his own wife, and they shall be one flesh.
yóò sì fà mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan.
Brethren, wife, you must shield your husband from the third party.
Ará, ìyàwó gbọ́dọ̀ dáàbò bo ọkọ rẹ̀ lọ́dọ̀ alàgàtà.
Wife, shield your husband from your own family.
Ìwọ ọkọ bákan náà gbọ́dọ̀ dáàbò bo aya rẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Husband, shield your wife from your own family.
Ọkọ, o gbọ́dọ̀ dáàbò bo aya rẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Husband, protect your wife from any third party.
Ọkọ, dáàbò bo aya rẹ̀ lọ́dọ̀ ẹnìkẹta.
Brethren, if you fail to shield your spouse from a third party,
Ará, tí o bá kọ̀ láti dáàbò bo ọkọ tàbí aya rẹ̀ lọ́dọ̀ alàgàtà,
you are dealing with a marriage killer.
òun gbèsè pẹ̀lú olùpa ìgbéyàwó nìyẹn o.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Number three killer of marriages.
Ohun kẹta tó máa ń pa ìgbéyàwó.
Number three is what I call evil comparisons.
Ìkẹta ó ní mo pè ní àfiwé ibi.
Evil comparisons.
Àfiwé ibi.
Open your Bibles with me to 2 Corinthians chapter 10.
Ẹ ṣí Bíbélì yín pẹ̀lú mi sí ìwé Kọ́ríńtì kejì orí 10.
2 Corinthians chapter 10.
Kọ́ríńtì kejì orí 10.
I'm going to read verse 12.
Màá ka ẹsẹ̀ 12 níbẹ̀.
2 Corinthians chapter 10,
Kọ́ríńtì kejì orí 10, ẹsẹ̀ 12.
verse 12. It says, "For we dare not make ourselves of the number
Ó wí pé, nítorí pé àwa kò dáṣà àti ka ara wa mọ́
or compare ourselves with some that commend themselves.
tàbí àti fi ara wa wé àwọn mìíràn nínú àwọn tí ń yin ara wọn.
But they, measuring themselves by themselves and comparing themselves among themselves, are not wise."
Ṣùgbọ́n àwọn tó ń tìkára wọn jẹ́ aláròyé nígbà tí wọ́n fi ara wọn wé ẹlòmíràn.
Brethren, number three thing that kill marriages
Wọ́n fi ara wọn jẹ́ aláìgbọ́n. Ohun kẹta tó ń pa ìgbéyàwó
is evil comparison.
ó ní pé tá a bá fi ìfarawéra ibi.
If you are comparing your marriage with another marriage,
Tó o bá fi ìgbéyàwó rẹ wé ìgbéyàwó ẹlòmíràn, ó ń pa ìgbéyàwó rẹ nìyẹn.
you are killing your marriage. If you tell your wife
Tó o bá sọ fún ìyàwó rẹ
that she's not as good as the wife of somebody else,
wípé kò dáa tó ìyàwó lágbájá,
you are destroying your own marriage.
ó ń pa ìgbéyàwó rẹ nìyẹn.
Or you tell your husband
Tàbí o sọ fún ọkọ rẹ
that he's not as good as the husband of somebody else,
wípé ò dára bí ọkọ lágbájá,
you are killing your marriage.
ó ń pa ìgbéyàwó rẹ nìyẹn.
Brethren, don't think that another woman is telling you the truth.
Ará, má rò wípé obìnrin mìíràn sọ òtítọ́ fún ọ.
You're a woman and another woman is telling you the truth.
Obìnrin ni ọ́, o sì rò pé obìnrin mìíràn sọ òtítọ́ fún ọ.
Don't think that they are telling you the truth when they are telling you that their husband is fantastic.
Má rò pé wọ́n sọ òtítọ́ fún ọ Tán bá sọ pé ọkọ wọn ó ṣe báyìí, ó ṣe tọ̀hún, ohun gbogbo tán bá béèrè lọ́wọ́ ọkọ wọn ni ọkọ wọn fi fún wọn.
Anything they ask from their husband, the husband will just dash them. Research has shown
Ìwádìí fi wọ̀n
that many women tell lies to themselves.
wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń parọ́ fún ara wọn ni.
The person that is boasting to you that he or she collects so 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 from the husband,
Obìnrin tó ń wúgẹ̀, tó ń gbéraga sọ pé oyè báyìí báyìí lọkọ òun fún òun.
if you do not know, you may be better than that woman.
Tó bá mọ̀, owó tọkọ tiẹ̀ ń fún ó lè ju ti eléyìí tí ọkọ tirẹ̀ ń fún.
Brethren, there is no home without their own challenges.
Ara. Kò sí ilé kan tí ò ní ìpèníjà tirẹ̀.
Don't get into a situation where you are desiring the husband of somebody else.
Má wà ní ipò tó jẹ́ pé wàá máa wo ọkọ ẹlòmíràn pé à eléyìí rí bákan ju ti ọkọ tirẹ̀ lọ.
You sit and say that I wish that this is not the woman I marry. I wish that I've married the woman, the husband of the wife of another person.
Kó o wá máa wò pé à ìbá má jẹ́ pé ìyàwó rẹ ló fẹ́, pé ò bá jẹ́ aya alágbájá ló fẹ́.
It's a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
Please avoid ever
Yàgò fún
feeling unfortunate that you have married a woman or a man.
kó o máa wá wò pé à ẹni tí mo fẹ́ ìbá ti má fẹ́.
Don't listen to anybody. When you are married, please, that is your own lot. Accept it.
Tó o bá ti gbéyàwó, o ti yan tìrẹ nìyẹn, máa bá a yí, má wulẹ̀ fi ọkọ tàbí aya ẹlòmíràn pé tirẹ̀ mọ́.
Don't look at your wife and say that you are my bad luck.
Má wo ìyàwó rẹ tí kò sọ pé ìwọ ló fa orí burúkú bá òun.
If I have not married you, I will not have bad luck.
A ní pé òun ò fa ọba fẹ́ ẹ báyìí, òun ò ní ṣorí burúkú.
It's a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
Brethren, no matter who your husband is or who your wife is,
Ará, láì kà sí ohun tí ọkọ rẹ jẹ́ tàbí tí aya rẹ jẹ́,
that is your own help meet.
Eléyìí ẹni tí olùrànlọ́wọ́ rẹ tí Ọlọ́run yàn fún ọ nìyẹn.
Whatever you meet there,
Ohunkóhun tó bá rí níbẹ̀, máa bójútó.
accept it. Eve was the helpmeet of Adam.
Éfà ni Ọlọ́run dá fún Ádámù.
Despite that, Eve was the one who gave Adam apple to eat.
Éfà náà ló fún ní apple láti jẹ.
So whatever your own Eve give you to eat,
Ohun tí Éfà tirẹ̀ náà bá ti gbé fún ọ jẹ, máa jẹ lọ, má ṣàwùwáwí rárá.
that is your own lot. Brethren, accept your own helpmeet.
Ará, gba olùrànlọ́wọ́ tirẹ̀ bí Ọlọ́run ṣe fún ọ.
Don't compare your own helpmeet with the helpmeet that God has provided for somebody else.
Má fi olùrànlọ́wọ́ rẹ wé olùrànlọ́wọ́ ẹlòmíràn tí Ọlọ́run ti fún ẹlòmíràn.
Don't tell your wife that another woman is better than her.
Má sọ fún aya rẹ pé arábìnrin lágbájá dára jù ọ lọ.
Don't tell your husband that you should go and see what another husband is doing to the wife.
Má sọ fún ọkọ rẹ pé à ṣé kí ló ń ṣe lọ wo lágbájá nǹkan tó ń ṣe fún ìyàwó tirẹ̀, má ṣe bẹ́ẹ̀.
It's a marriage killer.
Ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
Brethren, are you allowing marriage killers in your own life?
Ará, ǹjẹ́ ò ń gba olùpa ìgbéyàwó láàyè nínú ìgbéyàwó rẹ̀ tìrẹ bí?
I've shared with us three marriage killers.
Mo ti pín pẹ̀lú wa ohun mẹ́ta tó ń pa ìgbéyàwó.
How you talk.
Bó ṣe ń sọ̀rọ̀.
Is that marriage killer in your family now?
Ǹjẹ́ ohun tó ń pa ìgbéyàwó tìrẹ lọ́wọ́lọ́wọ́ rèé?
Number two, opening your marriage to third party.
Ìkejì, nígbà tó bá ṣí ìgbéyàwó rẹ̀ sílẹ̀ fún ẹnì kẹta.
Marriage killer number two.
Ìkejì.
Number three, evil comparisons.
Ìkẹta, nígbà tó bá ń fi ìgbéyàwó àfiwé ibi tó ń fi ẹlòmíràn wé ìgbéyàwó tìrẹ.
You now be discerning. I wish that is this other woman that I've married.
Ó wá ń pòǹgbẹ rẹ̀ pé à eléyìí bá jẹ́ ẹni tó ń fẹ́.
In fact, when you start to desire that, you are lost in.
Nígbà tó bá ti ń pòǹgbẹ irú eléyìí, o ti sọnù nìyẹn.
Number four, marriage killer.
Ohun kẹta tó ń pa ìgbéyàwó.
Number four, physical distance.
Ìkẹta, tí ẹ bá jìnnà síra.
Physical distance.
Tí ẹ bá jìnnà sí ara yín.
Genesis chapter 2, verse 24 says,
Genesis orí 2 ẹsẹ̀ 4 wípé,
"A man shall cleave unto his wife."
ọkọ yóò fà mọ́ aya rẹ̀.
Brethren, anything that will separate the husband from the wife physically can kill that marriage.
Ará, ohun tó bá mú ọkọ àti aya kí wọ́n jìnnà síra tàbí kán pínyà, ó lè pa ìgbéyàwó yẹn.
I know some people will be wondering, is that possible in this age that we are in now?
Àwọn ẹlòmíràn máa sọ pé à ṣé ó ṣeé ṣe nínú ìgbé ayé tá a wà nísinsìnyí?
In Genesis chapter 3,
Nínú Genesis orí 3,
the serpent came to tempt Eve.
ejò wá láti wá dán Éfà wò.
If Adam had been around,
Tó bá jẹ́ pé Ádámù wà ní àyíká nígbà yẹn,
do you think that the serpent will be able to move near her?
ǹjẹ́ ẹ rò wípé Éfà lè gba èso yẹn láti jẹ bí?
Will she be able to, will he, will the serpent be able to move near Eve?
Ǹjẹ́ ejò á tiẹ̀ lè súnmọ́ Éfà yẹn?
Brethren, when you are physically separated from your spouse,
Ará, tí ẹ bá ti pè ìwọ àti ọkọ rẹ tẹ́ ẹ bá ti pínyà, tí ẹ ti jìnnà síra,
it can create what I call emotional distance between the two of you.
á fa ìmọ̀lára nípa ti ara, ìjìnnà síra nípa ìmọ̀lára.
When husband and wife are not living together,
Nígbà tí ọkọ àti aya ò bá gbé papọ̀,
that is the reason why they do not blend together.
èrèdí rèé tí wọ́n fi ní lè ṣe ohun gbogbo papọ̀.
Brethren, physical distance between husband and wife is not good.
Ìjìnnà sí ara wa ní ti ara ó lè mú kí ọkọ àti ìyàwó kán gba olùpa ìgbéyàwó láàyè.
It gives opportunity for the serpent to enter.
Láàyè. Ó máa ń fún ejò láàyè láti rápálá wọlé.
Please, if you are a weekend husband,
Ẹ jọ̀wọ́, tó bá jẹ́ pé ọkọ òpin ọ̀sẹ̀ ni ọ́,
month end husband,
ọkọ ìparí oṣù,
or 3 monthly husband,
àbí ọkọ oṣù mẹ́ta mẹ́ta,
your marriage is sick.
ìgbéyàwó rẹ̀ ń ṣàìsàn.
A family is in Abeokuta here.
Ìdílé kan wà ní Abẹ́òkúta níbí.
Wife is in Abeokuta.
Ìyàwó wà lábẹ́òkúta.
Husband is in Ijebu.
Ọkọ wà ní Jẹ̀bú.
Yet, the husband can only come to Abeokuta once in a month.
Ọkọ ẹ̀ẹ̀kan ṣoṣo ló ń wá sí Abẹ́òkúta ní àárín oṣù kan.
That marriage needs healing.
Ìgbéyàwó yẹn nílò ìwòsàn kíákíá.
Please, we are pointing this out to let you know that please don't allow marriage killer to enter into your marriage.
À ń fi eléyìí mọ̀ wá láti tètè mọ̀ wípé kí a má gba olùpa ìgbéyàwó láàyè nínú ayé ìgbéyàwó wa.
We were settling problem in a marriage.
A yanjú wàhálà kan nínú ìgbéyàwó.
It's been found out that problems happen a lot in marriages when the husband has a master's bedroom, a madam's bedroom.
A wá ṣe àwárí wípé wàhálà máa ń ṣẹlẹ̀ púpọ̀ jù nígbà tí ọkọ bá ní yàrá tiẹ̀, yàrá ńlá lọ́tọ̀, aya ní yàrá tiẹ̀ lọ́tọ̀.
You have allowed different rooms to separate yourself.
Ẹ ti gba yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè láti pín in níyà.
That is part of the reason why you say they are Christians, but why is it that they are fighting? Separate rooms.
Èrèdí rẹ̀ la fi la máa fi máa bí àti bí ọmọlẹ́yìn Kristi ni wọ́n, kí ló fa ìpínyà? Yàrá ti pín wọn níyà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I was surprised when one woman told me of her own experience.
Ó yà mí lẹ́nu nígbà tí obìnrin kan sọ fún mi nípa ìrírí tó ń rí.
They are not sharing separate rooms, so
Wọ́n pín yàrá ò pín wọn níyà o.
they have one bed.
Ibùsùn kan ṣoṣo náà ní.
But the husband puts pillow in the middle.
Ṣùgbọ́n ibùsùn yẹn wọ́n ti pín sí méjì, wọ́n á fi ìrọ̀rí, wọ́n á fi pín in.
The wife dare not cross over.
Ìyàwó tó bẹ́ẹ̀ kó débi pillow tí ọkọ gbé, ibi tí pillow wà, ìyàwó gbọ́dọ̀ débẹ̀.
If she makes the mistake of crossing over,
Tó bá ṣe àṣìṣe wípé òun kọjá ibi tó gbé, ìfọ́tí gbóná ló máa gbà létí.
she will get some slap upon her body. May God help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Number five.
Ìkarùn-ún.
Please, this is a marriage clinic.
Nínú ilé ìwòsàn ìgbéyàwó yìí,
I hope the problem in your own marriage, you will be able to see it and correct it.
mo rò wípé wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ̀, wàá lè rí nínú ilé ìwòsàn ìgbéyàwó yìí láti ṣe àtúnṣe rẹ̀.
Number five marriage killer that I want us to know tonight
Ohun ìkarùn-ún tó ń pa ìgbéyàwó tí mo fẹ́ kí á mọ̀ ní àṣálẹ́ yìí ó ní ìṣẹ́ àti òṣì.
is poverty. Poverty.
Ìṣẹ́.
I know that since I talk about poverty, what comes to some people's mind is,
Mo mọ̀ pé nígbà tí mo sọ̀rọ̀ nípa ìṣẹ́ àti òṣì, ohun tó wà ní ọkàn ẹlòmíràn ni wípé kò sówó nìyẹn.
is lack of money. That is even not the poverty I want to talk about.
Kì í ṣe ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tí mò ń pè ní òṣì nìyẹn.
Brethren, the poverty that destroy marriages
Òṣì tó ń pa ìgbéyàwó run
is the poverty of lack of vision.
òun ni wípé àìní ìran.
Poverty of vision.
Àìní ìran, ìṣẹ́ ìran.
Brethren, you may not have money now,
O lè má ní owó lọ́wọ́ báyìí,
but if you lack vision of where you are going to in life, you are poor.
ṣùgbọ́n tí o bá ní ìran ibi tó ń lọ láyé, o jẹ́ àbòṣì.
It's a dangerous thing for a young girl to be married to a boy or a man that lacks vision.
Ó jẹ́ ohun tó léwu fún ọ̀dọ́mọbìnrin láti fẹ́ ọkọ tí kò ní ìran tàbí ọ̀dọ́mọkùnrin láti fẹ́ aya tí kò ní ìran.
So if anybody proposes to you,
Tí ẹnikẹ́ni bá wá bá ọ pé òun fẹ́ ọ,
please ask the person, "What is your vision?
béèrè lọ́wọ́ ẹni yẹn, kí ni ìran rẹ, kí ni ìtẹ́júmọ́ rẹ, kí ni ìlépa rẹ láyé?
Where are you going in life?" Brethren, if you lack vision
Tí o bá ní ìran tó wá wọnú ìgbéyàwó lọ, ó jẹ́ òṣì o.
and you go into marriage, it's a poverty. Let me tell you, you may not have money today.
Ara jẹ́ kí n sọ fún o lè má lówó lónìí.
You may be starting small now.
O lè bẹ̀rẹ̀ pẹ̀lú kékeré báyìí.
If you have vision, your tomorrow and tomorrow of your marriage will be great.
Tó bá ní ìran, ọjọ́ ọ̀la ìgbéyàwó rẹ ó jẹ́ ńlá.
Another poverty that I see causing trouble in many marriages
Àwọn ohun mìíràn tí mo tún rí tó ń fa wàhálà àti ìyọnu nínú ìgbéyàwó
is poverty of relationship.
ó ní òṣì ìbáṣepọ̀.
I don't know whether we can translate it to Yoruba English.
Ìbáṣepọ̀.
A Yoruba saying says,
Ìwé Yorùbá sọ wípé
"O lówó, o tún níwà,
you don't have money, you don't even know how to relate with somebody.
Kí ló wá ní?"
What do you have?
O ò lówó.
You don't have money.
O ò níwà.
You don't have good relationship.
Kí ló wá ní?
What else do you have?
Brethren, if you are poor on how to have a good relationship with your spouse,
Tó o bá ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ọkọ tàbí aya rẹ,
you are poor in that marriage.
ó jẹ́ abòṣì nínú ìgbéyàwó yẹn.
You open your mouth, and any word that comes from your mouth, your spouse will be running away.
Wàá kàn lanu gbà lọ̀rọ̀ bá jábọ́, lọ́kọ á bá wò ó pé irú ìyàwó wo ni mo fẹ́ tàbí irú ọkọ wo ni mo fẹ́ yìí.
You are a poor woman or a poor man.
Ó jẹ́ òtòṣì nínú ìgbéyàwó yẹn.
Brethren, if your word to your husband or to your wife is like bullets,
Ará, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu rẹ sí ọkọ tàbí aya rẹ jẹ́ bí ìró ìbọn.
There are marriages where all you hear every night
Ìgbéyàwó mìíràn wà tó jẹ́ pé ní gbogbo alẹ́
is "I am tired."
"Ó ti sú mi."
"Do you want to kill me?"
"Ṣé o fẹ́ pa mí ni?"
Have you gone dumb?
"Ṣé o ti mọtí yó ni?"
Has your ears been dumb?
"Etí ẹ ti di ni?"
Can't you see?
"Ojú rẹ fọ́, ò ríran ni?"
Can't you think?
"Ṣé o tiẹ̀ nírònú ni?"
If your husband is saying all those things to you,
Tó bá jẹ́ pé nǹkan tí ọkọ rẹ máa ń sọ fún ọ ní gbogbo ọjọ́ alẹ́ nìyí, á kàn wọ̀ ọ́ wípé
the husband will look at the wife and say, "Oh, you ò tiẹ̀ kí n gbọ́ràn tiẹ̀.
Òkè etí rẹ ti di.
Etí ẹ̀, ojú ẹ ti fọ́," gbogbo all those things.
Tó bá jẹ́ gbogbo ohun tí ọkọ tìrẹ ń sọ fún ọ nìyẹn,
Brethren, that husband saying those things is really poor.
Ọkọ yẹn pàápàá nǹkan kan ń ṣe.
Poverty is a marriage killer.
Ìṣẹ́ àti òṣì jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
Poverty of vision,
Àìní ìran,
poverty of relationship,
àìní ìbáṣepọ̀ tó dára, ó ń pa ìgbéyàwó.
they kill marriages. I hope I'm not tiring you with what I'm saying.
Mo rò wípé ohun tí mò ń sọ yẹn kò burú jù.
Number six killer of marriage.
Ohun ẹ̀kẹfà tó ń pa ìgbéyàwó.
Number six is cheating
Ìkẹfà tó bá ń rẹ́ ọkọ tàbí aya rẹ jẹ
or unfaithfulness.
tàbí àìṣòótọ́.
It kills marriages.
Ó ń pa ìgbéyàwó.
Cheating or unfaithfulness.
Ìrẹ́nijẹ tàbí àìṣòtítọ́.
A man carried out a research
Ọkùnrin kan ṣe àwárí
and he wanted to find out why men cheat their wives.
Ó wá fẹ́ ṣe àwárí pé èrè ìdí wo gan ni ọkọ ṣe ń rẹ́ àwọn ìyàwó jẹ.
He said that they cheat their wives
Wọ́n ní wọ́n máa ń rẹ́ aya wọn jẹ
because they are frustrated sexually.
nítorí pé aya wọn kò fi ìbálòpọ̀ tẹ́ wọn lọ́rùn.
They cheat their wives
Wọ́n ń rẹ́ aya wọn jẹ
because they are failures in life.
nítorí pé wọ́n jẹ́ òkùnà láyé.
They cheat their wives
Wọ́n ń rẹ́ ìyàwó wọn jẹ
because they have been filled with the spirit of lust.
nítorí pé ẹ̀mí ìfẹ́kùfẹ́ ti gba ayé wọn kan.
They cheat their wives because they are under bewitchment.
Wọ́n ń rẹ́ aya wọn jẹ nítorí pé orí wọn ti gbàbọ̀dè.
Brethren, one of the things that you can do to destroy and kill your marriage
Ará, ohun àwọn nǹkan kan tí èèyàn lè ṣe láti pa ìgbéyàwó rẹ̀ tàbí kó parun pátápátá nìyẹn
is to have an affair with another woman other than your wife.
Ó ní pé kó máa ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin mìíràn tàbí ọkùnrin mìíràn níta yàtọ̀ sí ọkọ tàbí aya rẹ̀.
The same man also found out why wives cheat their husbands.
Ọkùnrin náà ó tún ṣe àwárí ohun tí àwọn aya fi ń rẹ́ ọkọ tí wọ́n jẹ.
He said they asked some women, "Why are you cheating your husband?"
Wọ́n bí àwọn obìnrin kan léèrè pé èrè ìdí wo lẹ ṣe ń rẹ́ ọkọ yín jẹ?
Some women said they cheat their husband because their husband is absent. Absent husband.
Wọ́n sọ wípé wọ́n rẹ́ ọkọ wọn jẹ nítorí pé ọkọ wọn ò kí ń gbélé.
Some people say they cheat their husband in order to revenge.
Àwọn mìíràn sọ pé wọ́n rẹ́ ọkọ wọn jẹ nítorí pé wọ́n fẹ́ gbẹ̀san kan tí ọkọ wọn ṣe fún wọn.
Say their husband is having an affair, they too want to revenge.
Pé ọkọ wọn gbé obìnrin, àwọn náà fẹ́ máa gbé ọkùnrin.
Brethren, they found out later that many of those women found out that they suffer a lot for it.
Ará, Wọ́n wá ṣe àwárí pé ìyàwó ló ń jẹ̀yà jù nípa irú kan báyìí.
Some people cheat their husband because the spirit of lust and immorality had possessed them.
Àwọn mìíràn rẹ́ ọkọ wọn jẹ nítorí pé ẹ̀mí ìfẹ́kùfẹ́ àti ìṣekúṣe ó ti wọnú ayé wọn.
Love of money and greed was the reason why some women cheat their husbands.
Ìfẹ́ owó àti ìfẹ́ ìwọra òun ló mú obìnrin mìíràn tó fi rẹ́ ọkọ rẹ̀ jẹ.
Brethren, there is no way you will cheat your spouse and you want your marriage to be intact.
Ará, kò wá sí bí a ṣe lè máa rẹ́ ọkọ tàbí aya jẹ tí ẹ fẹ́ kí ìgbéyàwó yín kó dúró dáradára. Kò ṣeé ṣe.
Unfaithfulness is one of the reasons why many marriages fall apart.
Àìní òtítọ́, àìṣòdodo pẹ̀lú aya tàbí ọkọ, ó jẹ́ ìkan nínú àwọn nǹkan tó mú kí ìgbéyàwó kó pín yẹlẹyẹlẹ.
If either of you is unfaithful in any way,
Tó bá jẹ́ ìkan nínú àwọn méjèèjì ṣe àìṣòtítọ́ ní ọ̀nà kan tàbí òmíràn,
your marriage will be at risk.
àìgbéyàwó yẹn wà nínú ewu nìyẹn.
One academician,
Ìkan nínú àwọn ọ̀kàwé,
for the first time that God will give him opportunity to travel out of Nigeria.
Fún ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run máa fún ní àǹfààní láti kúrò ní orílẹ̀-èdè yìí.
That was the first time God was giving him opportunity.
Ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run fún ní àǹfààní yẹn nìyẹn.
He went to Malawi
Ó lọ sí ibi tán sọ yẹn fún ọjọ́ 4 péré.
for only 4 days. Malawi for 4 days.
Malawi ọjọ́ 4.
Probably the wife will have prayed that God shut his door so that they will not give him visa.
Bóyá ìyàwó ìbá tiẹ̀ ti gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kó tiẹ̀ rí ọ̀nà lọ.
While in Malawi, for the first time, he was staying in an hotel.
Nígbà tó wà ní Malawi fún ọjọ́ 4, ó lọ ó gba yàrá sí hòtẹ́ẹ̀lì.
And it was an hotel where some women will stay and be inviting men.
Ibi tí ó wá jẹ́ ibi tó gba níbi hòtẹ́ẹ̀lì yẹn, ó jẹ́ ibi tí àwọn obìnrin ti máa ní àwọn wà máa bọ̀.
So first time of going out of the country,
Ìgbà àkọ́kọ́ tó máa jáde ní orílẹ̀-èdè yìí,
he went to meet a prostitute.
bó ṣe lọ báṣẹ́wó nìyẹn.
That first time, he collected AIDS.
Ní àgbà àkọ́kọ́ yẹn,
That first time, he collected AIDS.
ìgbà àkọ́kọ́ yẹn, àrùn kò gbóògùn ló kó wálé.
That first journey, he carried the AIDS and transferred to the wife.
Ìrìn àjò àkọ́kọ́, ó wá tún gbé ó gbé ọ̀ràn wá báyàwó rẹ̀ nílé.
Brethren, it would have been better for God not to allow you to even travel out.
Ará, ìbá tiẹ̀ ti dára kọ́lọ́hún kó ti sí ọ̀nà mọ́ kó má rọ̀nà lọ rárá.
Please, you are endangering your wife at home as a man if you go to another woman outside.
Ará, ọkọ tó bá ń lọ bá ará ọkùnrin mìíràn tàbí obìnrin mìíràn, ẹ ń fi ìyàwó tàbí ọkọ yín wọ inú ewu lọ ni.
Both the man and the husband, the two of them are dead.
Àti ọkọ àti aya, gbogbo wọn ti kú, àwọn méjèèjì ti kú báyìí.
Now the children are the ones suffering now.
Àwọn ọmọ ló wá ń jìyà.
Brethren, unfaithfulness
Ará, àìṣòtítọ́ ó jẹ́ ohun tó ń pa ìgbéyàwó.
is a marriage killer. How many have I mentioned so far?
Mélòó ni mo ti sọ báyìí?
How many?
Mélòó?
Six.
Mẹ́fà.
Number seven killer of marriage
Ìkeje tó ń pa ìgbéyàwó
is blaming game.
Ká máa fi ẹ̀sùn, ká máa sọ pé ìwọ ló ṣe, ìwọ ni.
Yes, thank you very much, ma. The attitude of looking for opportunity to blame your spouse.
Tó bá ti ń wọ̀nà pé ẹ ìwọ náà ló ṣàṣe, ìwọ náà ló ṣẹ̀, tó ń fẹ̀sùn kan ọkọ tàbí aya rẹ.
There are husbands who are looking for opportunities to, I mean, to complain against their wives.
Ọkọ mìíràn wá gbogbo àyè pé kò ń ṣàlè kó ṣe nǹkan kan kó lè sọ pé ẹ̀hẹ́n, wọ́n ó tún ṣe tọ̀hún, ó tún ṣe tìyín.
Somebody went to eat somewhere and saw two men talking.
Ẹnìkan lọ jẹun níbì kan Ó rí ọkùnrin méjì níbi tí wọ́n ti ń sọ̀rọ̀.
The two of them were friends.
Ọ̀rẹ́ làwọn méjèèjì o.
One of them told the other one,
Ọ̀rẹ́ kìíní sọ fún ọ̀rẹ́ kejì,
"You go and propose love to my wife.
lọ bá ìyàwó mi kó sọ pé ó fẹ́ fẹ́.
Me too, I will go and propose love to your wife.
Èmi náà èmi náà lọ bá ìyàwó tirẹ̀, màá ní mo fẹ́ fẹ́.
And let us see which one of them will fall."
Ká wá wo ẹni tó máa ṣubú sí ara wọn lọ́wọ́.
So if the women fall,
Tí ìyàwó bá wá ṣubú sí lọ́wọ́, ṣé ẹ rò pé wọ́n máa sọ fẹ́nìkejì?
do you think they will tell themselves the truth? Brethren,
Ará,
marriage
ìgbéyàwó
is not marriage to a perfect personality.
kì í ṣe ìgbéyàwó àwọn méjèèjì tó pé ṣánṣán.
Husband, you have your own weaknesses.
Ọkọ ní ibi tó ti jẹ́ aláìlera tirẹ̀.
Wives, you have your own weaknesses.
Ìyàwó náà ní ibi àìlera tirẹ̀.
When your wife is weak, don't be the one to want to expose her weakness.
Tíyàwó rẹ̀ bá jẹ́ aláìlera, má wàá jẹ́wọ́ ló máa gbátẹrù ẹ̀, ló máa sọ kiri pé báyìí níyàwó mi rí.
The same thing should be for the wife.
Bákan náà ni ìyàwó.
Don't be the one to broadcast the mistakes of your husband.
Má bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé báyìí lọkọ mi ń ṣe, tọ̀hún ló ń ṣe.
Blaming each other for the problem of the house
Nígbà tá a bá fi ẹ̀sùn kan ẹnìkejì pé òun ló ṣe tọ̀hún, òun ló ṣe tìyín,
can destroy your homes.
ó lè pa ilé run.
Brethren, there are homes that are broken
Ará, àwọn ìdílé kan wà tán ti túká
because the husband said it's only female that the wife is giving birth to.
nígbà tí ọkọ sọ pé obìnrin nìkan ló ṣà ń bí jọ.
Say, why is there only females?
Kí ló dé tó jẹ́ obìnrin ṣáá ló ń bí?
What the man did not know
Ohun tí ọkọ ò mọ̀ ní wípé
is that whatever sex that your child will have
irú ọmọ tó bá máa bí, bóyá ọkùnrin tàbóbìnrin,
is not determined by the woman.
kì í ṣe obìnrin ló máa sọ.
The sex of the baby is determined by the man.
Ọkọ ló ní okùn yẹn wà lára ẹ̀ láti sọ bóyá ọkùnrin tàbóbìnrin ni.
Another thing that that man does not know
Ohun mìíràn tí ọkọ yẹn ò túmọ̀ ní pé Ẹ jẹ́ kí n sọ fún wa.
Let me tell you, Girls care more for their parents than the boys.
Àwọn obìnrin máa ń tọ́jú òbí ju ọkùnrin lọ.
You will find out later in life that your female children,
Ẹ wá Tá a bá dàgbà tán, ọmọbìnrin ló ń tọ́jú òbí.
they are assets to your home.
Wọ́n ní ọ̀nà láti wálé nígbàkigbà.
So if you don't have female, go and pray.
Tó bá ní obìnrin, tètè lọ gbàdúrà.
And brethren, if it now happens that you don't have a baby at all,
Tó bá wá bímọ rárá,
don't blame your wife.
má má fi ẹ̀sùn kan ìyàwó.
Don't blame your husband.
Má fi ẹ̀sùn kan ọkọ pẹ̀lú.
Whatever you meet there,
Ohun tó bá ti bá pàdé, máa bójútó ní.
accept it. A man was complaining that the wife only gave birth to one child.
Ọkùnrin kan ń ṣàwuyewuye Ọmọ kan níyàwó òun bí.
And go and thank God.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You have no cause to blame her or to blame anybody.
O gbọ́dọ̀ fẹ̀sùn kàn án wípé obìnrin kan ló bí.
Another serious situation.
Ohun mìíràn tó tún ṣe le díẹ̀.
A family, they've had one child, two child, three child.
Àwọn ìdílé kan bí ọkùnrin, wọ́n bí ọmọ méjì, ọmọ mẹ́ta.
Suddenly the wife became pregnant
Ọkọ tún, ìyàwó tún wá lóyún.
and the man rose up.
Ọkùnrin bá dìde.
Say, You cannot stop that pregnancy.
O ò lè sọ pé kí oyún yẹn má wáyé.
You cannot stop that pregnancy.
O ò lè dá oyún yẹn dúró kó má wáyé.
Well, is it her fault?
Ṣé òun ló foyún síkùn rẹ̀?
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So, men, are you blaming your wife?
Ọkùnrin, ṣé òun fi ẹ̀sùn kan ìyàwó tirẹ̀?
In fact, what we should tell ourselves, brethren, the truth is this.
Ará, òtítọ́ tó yẹ ká sọ fún ara ni pé
Anything that happens in your home,
ohunkóhun tó bá ṣẹlẹ̀ nínú ilé rẹ,
the man should take responsibility
ọkọ ló lójúṣe.
because you are the head of your home.
Ìwọ ni orí ilé rẹ.
On the last day, God is going to, you, husband,
Ní ọjọ́ ìkẹyìn, Ọlọ́run á bi ọ́, ìwọ ọkọ.
you are going to give account of your wife.
Ó jírò, ó ṣírò iṣẹ́ tó o ṣe nípa ìgbéyàwó ìyàwó tó ń fún ẹ yẹn.
The robust lady that God gave you when you are getting married.
Ìyàwó tó sanra, tó dára, tó rẹwà tí Ọlọ́run fún ọ nígbà tó ṣègbéyàwó.
Now, after some years, you have battered her.
Lẹ́yìn tó wá ṣègbéyàwó tí wá gbé, ó ti dì bí panla, wàá ṣìṣirò lórí ẹ̀.
You are going to give account.
Wàá ṣèrò, àjíṣirò.
Some men don't know that they are going to give account about their wives.
Àwọn ọkùnrin mìíràn ò mọ̀ pé wọ́n máa ṣìṣirò ohun tó ń ṣe pẹ̀lú ìyàwó wọn.
The same way, men will be called upon
Bákan náà, a ó pe àwọn obìnrin
to come and give account about the children.
Wọ́n á tún pe ọkọ bákan náà pé àwọn ọmọ tí mo fún fún yín o, báwo lẹ ṣe ṣe wọ́n sí?
What are you going to tell your God?
Kí ló máa sọ fún ẹlẹ́dàá rẹ̀ ní ọjọ́ náà?
Will you tell God, "God is only giving me babies, babies, girls, girls, girls"?
Tí ó máa sọ fún Ọlọ́run pé obìnrin ṣáá ló ń fún mi, obìnrin nìkan ni, kò bí ọkùnrin rí?
But brethren, we all need to learn from Luke chapter 1.
Ará, gbogbo wa la gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nínú ìwé Lúùkù orí 1.
Luke chapter 1.
Lúùkù orí 1.
I'm going to read from verse 5 to verse 7.
Máa ka ẹsẹ̀ 5 sí ìkeje.
Luke chapter 1.
Lúùkù orí 1.
I'm reading from verse 5 to verse 7.
Ka ẹsẹ̀ 5 sí ìkeje.
There was in the days of Herod the king of Judea a certain priest named Zachariah of the course of Abia.
Ní ọjọ́ Hẹ́rọ́dù ọba Jùdíà, àlùfáà kan wà ní ipa ti Ábíà.
And his wife was of the daughters of Aaron, and her name was Elizabeth.
Orúkọ rẹ̀ a máa jẹ́ Sakaraya, aya rẹ̀ a sì ṣe ọ̀kan nínú àwọn arábìnrin Áárónì.
And they were both righteous before God, walking in all the commandments and ordinances of the Lord, blameless.
Àwọn méjèèjì sì ṣe olótìtọ́ níwájú Olúwa, wọ́n rìn ní gbogbo òfin ohun àti ìlànà Ọlọ́run ní àìlẹ́gàn.
And they had no child because that Elizabeth was barren,
Ṣùgbọ́n wọn kò bí ọmọ nítorí Elizabeth yàgàn.
And they both were now well stricken in years.
Àwọn méjèèjì sì di arúgbó.
Husbands,
Ọkọ,
if you are the husband of Elizabeth,
tó bá wá jẹ́ ìwọ ni ọkọ Elizabeth ńkọ́?
will you still be righteous?
Ṣé o máa jẹ́ olótìtọ́ síbẹ̀?
Or you have got to your family.
Àwa lọ dé òde ìdílé rẹ.
Say, is that woman that has problem? Oh, me, I have no problem at all.
Ṣé obìnrin ló ní gbé ló ní ìyọnu? Kò sílẹ̀ tó kàn mí o, ara pé pípé lára mi pé.
Let's learn from this man.
Ẹ jẹ́ ká kọ́ lára ọkùnrin àti obìnrin yìí.
May God help us in the name of Jesus.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Please let us stop blaming each other.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dáwọ́ dúró àti máa fi ẹ̀sùn kan ara wa mọ́.
Don't say, "My wife has not given me any child."
Mẹ́ máa sọ pé ìyàwó mi ò fún mi lọ́mọ kankan.
One of our pastor friends told me something recently.
Ìkan nínú ọ̀rẹ́ olùṣọ́àgùtàn mi sọ fún mi nǹkan kan ní
A woman had five children.
Obìnrin kan bí ọmọ márùn-ún.
All the five of them, they abandoned Mama here.
Gbogbo márààrún yẹn, wọ́n fi ìyá sílẹ̀ síbí.
They are all overseas.
Gbogbo wọn wà nílùú ọba.
They heard that Mama was sick.
Wọ́n gbọ́ pé ìyá ṣàìsàn.
None of them showed up.
Kò sẹ́ni tó wá.
It was the church that was taking care of the mama.
Ìjọ ló ń tọ́jú màmá.
When the mama died,
Nígbà tí màmá kú tán,
only one of the five children
ìkan nínú àwọn márùn-ún ló farahàn.
appeared. Before he appeared, he appeared a day to the burial.
Kó tó wá gan, ọjọ́ kọ̀ọ̀la kan máa ṣe ìsìnkú ló wá.
How they got the coffin, arrangement about the wedding, about the burial, He knew nothing.
Wọ́n ṣe wọ́n ṣe gbogbo ìsìnkú. Kò mọ̀. Kò mọ̀ nǹkan kan.
He just strolling.
Ó kàn dé.
What is the benefit of such a child?
Irú ọmọ burúkú wo nìyẹn? Irú ọmọ wo nìyẹn? Kí láǹfààní ẹ̀?
May God help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
So, brethren, no matter what you are facing in your marriage now,
Láì kà sí ohun tó ń dojúkọ nínú ìgbéyàwó rẹ nísinsìnyí,
decide not to blame yourself.
pinnu wípé ò ní máa fi ẹ̀sùn kan ara yín.
Number eight killer of marriage.
Ohun ìkẹjọ tó ń pa ìgbéyàwó.
Number eight killer of marriage
Ohun ìkẹjọ tó ń pa ìgbéyàwó
is wrong views about sex.
Òun ni pé kí a máa
Wrong views about ìbáṣepọ̀.
Ìbáṣepọ̀, ká máa ní ìbáṣepọ̀ tó dára.
I found out that in the church we have not been teaching ourselves about it.
Mo rí i dájú wípé nínú ìjọ a kì í kọ́ra wa nírú kan báyìí.
We don't even want to talk about sex from the altar.
A tiẹ̀ fẹ́ sọ nípa ìbálòpọ̀ fún ara wa rárá.
But let me tell you, there are some wrong views that people hold about sex.
Àwọn kan wà tí ìbáṣepọ̀ tí ò dára tó nípa ìbálòpọ̀.
One, some Christians think that sex is sin.
Àwọn mìíràn ní ìgbéyà ní ọkọ àti aya Kìrìsìtẹ́nì, wọn máa rò pé ìbáṣepọ̀ ẹ̀ṣẹ̀ ni.
Brethren, sex is sin if you are not married.
Ìbáṣepọ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ pé ò ṣègbéyàwó.
But if you are married, sex is not sin.
Tó o bá ti ní ọkọ tàbí aya tirẹ̀, ìbálòpọ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀ mọ́.
You see, that mentality of sex is sin. Some people carry it into marriage.
Ọpọlọ pé wọ́n ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni ìbálòpọ̀ yẹn, ẹlòmíì tún gbé wọnú ìgbéyàwó.
Another wrong teaching that some people have about sex
Ẹ̀kọ́ tó lòdì nípa ìbálòpọ̀ kejì
is that sex is only for bearing children.
Wọ́n rò wípé tán bá ti bímọ tán, ó ti parí nìyẹn.
Brethren, it's a wrong teaching about sex.
Ó jẹ́ ẹ̀kọ́ tó lòdì nípa ìbálòpọ̀.
That sex is only for bearing children.
Wípé ìbálòpọ̀ jẹ́ pé ká ti bímọ, ká ṣáà máa fi bímọ ni.
Brethren, another wrong view that people have about sex
Ará, ẹ̀kọ́ tó lòdì nípa ìbálòpọ̀ mìíràn
is that sex is only for the enjoyment of men.
wípé ọkọ nìkan, ọkùnrin nìkan ló ń gbádùn ìbálòpọ̀.
It's a wrong teaching about sex.
Ẹ̀kọ́ tó lòdì nípa ìbálòpọ̀ ni.
Even in the church, brethren, some people believe
Àní nínú ìjọ, ẹlòmíràn tún gbàgbọ́ pé
that a married woman who asks her husband of sex is a loose woman.
wípé ìyàwó tó bá béèrè lọ́wọ́ ọkọ pé ó yá kó wá bá òun ṣe pọ̀, pé oníṣekúṣe ni ìyàwó yẹn.
It's a wrong teaching, brethren.
Ẹ̀kọ́ tó lòdì ní, ará.
But let me also share some facts about sex.
Ẹ tún jẹ́ kí n sọ òtítọ́ nípa ìbálòpọ̀ fún wa.
Your destiny can be destroyed through sex.
Àyànmọ́ èèyàn lè parun nípa ìbálòpọ̀.
If you go into sex outside of marriage,
Tó o bá lọ sí òde nígbà tó ti gbéyàwó, kó tún lọ bá ẹlòmíràn ṣe ìbálòpọ̀,
your destiny can be destroyed.
àyànmọ́ rẹ lè gba ìparun.
Number two fact that you need to know about sex
Òtítọ́ tí a gbọ́dọ̀ mọ̀ nípa ìbálòpọ̀ ìkejì
is that if you lack good understanding about sex, it can affect your marriage.
tí o bá ní òye tó dára tó nípa ìbálòpọ̀, ó lè jẹ́ kí ìgbéyàwó rẹ̀ kó mẹ́hẹ.
Brethren, number three truth about sex that I need to tell us
Ará, òtítọ́ ìkẹta tí mo tún fẹ́ sọ fún wa
that sex is better enjoyed when you are in a marriage relationship.
ìbálòpọ̀ jẹ́ ìgbádùn tí a bá wà nínú ìbáṣepọ̀ ti ìgbéyàwó.
And hear this next one.
Ẹ tún gbọ́ eléyìí tó kàn yìí.
Marriage without sex
Ìgbéyàwó láìsí ìbálòpọ̀ ó jẹ́ ìgbéyàwó tó ń ṣàìsàn.
is a sick marriage. May God teach us better in the mighty name of Jesus.
Ọlọ́run á kọ́ wa ní ọ̀nà tó tún dára sí i ní orúkọ Jésù.
So many marriages have been destroyed because of wrong opinion about sex.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti gba ìparun nípa àìní òye tó nípa ìbálòpọ̀.
Number nine killer of marriage
Ohun ìkẹsàn-án tí tó ń pa ìgbéyàwó
is tenant marriage.
ó ní ìgbéyàwó ayálégbé.
You are into a marriage, but you are tenants.
Ó wà nínú ìgbéyàwó ṣùgbọ́n ó dàbí pé ò ń yálégbé níbẹ̀ ni.
A tenant marriage is a marriage that lack romance among the two of them.
Ìgbéyàwó tó jẹ́ ti ayálégbé, ó jẹ́ ìgbéyàwó tí kò ní àbáṣepọ̀ tó dánmọ́rán nínú ìgbéyàwó wọn.
You are both married, but everything is mechanical.
Ẹ̀yin méjèèjì ṣègbéyàwó, ohun gbogbo nípa ọpọlọ ni.
You don't even laugh together.
Ẹ tí ẹ ń kẹ́kọ̀ọ́ papọ̀.
You don't talk together.
Ẹ ń bára yín sọ̀rọ̀ papọ̀.
When you come to church, your husband will be in the north. The wife will be in the south.
Tí ẹ bá tún wá sínú ìjọ, ọkọ á gba aké, ìyàwó á gba òkò ni.
The day you sit with yourself, you think that you are committing sin.
Ìjọ tẹ bá ti jókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín báyìí, ẹ̀ṣẹ̀ ti dé nìyẹn.
Even in the church,
Nínú ìjọ pàápàá,
if brethren see you holding your wife,
tí ará bá rí ọ tó di ìyàwó rẹ mú,
they will say you have committed sin.
ṣé wọ́n máa tún sọ pé o dẹ́ṣẹ̀?
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Brethren,
Ará,
tenants,
ayálégbé,
the man has his own room.
Ọkọ ní yàrá tiẹ̀ lọ́tọ̀.
The wife too has his own room.
Ìyàwó ní yàrá tiẹ̀ lọ́tọ̀.
If the man fails to give you appointment,
Tí ọkọ bá sọ pé ìjọba ẹni kò wá ní òun,
or you make the mistake of going to open his door,
ó wá ṣàṣe lọ sí yàrá ọkọ láìṣe pé ó pè ọ́, Wàhálà dé.
hey, na trouble o. Somebody told us about one marriage.
Ẹnìkan sọ fún wa nípa ìgbéyàwó kan.
For some few months,
Fún oṣù díẹ̀,
the man was not eating the soup of the husband, the wife.
Ìyá ọkọ ò jẹ ọbẹ̀ ìyàwó rẹ̀.
I learned that there's a board before the kitchen. The husband will go to the board.
Ọkọ pátákó kan wà ní kí ilé ibi tí wọ́n ti ń gbóúnjẹ, ọkọ á lọ síbẹ̀, á kọ nǹkan síbẹ̀.
I am in the kitchen
Mo wà ní ilé ìgbóúnjẹ láti se ọbẹ̀ tèmi.
to prepare my soup. You should not make the mistake of entering now.
Má ṣe àṣìṣe pé o wọ inú ilé ìdáná yìí rárá.
He will write it on the board.
Á kọ síbi pátákó yẹn.
And when he finishes cooking, he will carry his own pot and take it to his own room.
Nígbà tó bá gbóúnjẹ tiẹ̀ tán, á gbé ìkòkò ọbẹ̀ rẹ̀, á gbé wọnú yàrá rẹ̀ lọ.
I learned that the wife too was funny.
Ìyàwó náà, òun náà tún máa ṣe tiẹ̀.
The wife too will go to the board.
Òun náà tún lọ síbi pátákó.
When you finish cooking,
Tó bá ti gbóúnjẹ tìrẹ tán o, jẹ́ kí n mọ̀ o, kí n lè wá ṣe tèmi náà o.
let me know so that I can come and cook my own. Tenants in marriage.
Ayálégbé nínú ìgbéyàwó.
Brethren,
Ará,
you cannot talk, even sit down together and talk together.
Ẹ lè jókòó papọ̀ kí ẹ bára yín sọ̀rọ̀ papọ̀.
In some marriages, the husband is married to the television.
Nínú ìgbéyàwó mìíràn, Amóhùnmáwòrán ni ọkọ fẹ́.
He will not come home on time.
Kò ní délé lásìkò.
Let him come home.
Jẹ́ kó délé.
His television.
Amóhùnmáwòrán ló máa lọ bá.
Is that your marriage?
Ṣé ìyàwó tó fẹ́ nìyẹn?
May God help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Brethren,
Ará,
you think you are spiritual.
O rò pé o ti jẹ́ ẹni ẹ̀mí jù.
Therefore, you cannot hold your wife's hand.
Nítorí náà o lè di ìyàwó rẹ lọ́wọ́ mú.
Is that spirituality?
Ṣé nínú ẹ̀mí nìyẹn? Ẹni tó wà nínú ẹ̀mí nìyẹn?
You are too spiritual.
O ti wà nínú ẹ̀mí jù, ó jẹ́ ní tẹ̀mí.
You and your wife cannot sit together.
Ìwọ àti ìyàwó rẹ lè jòkó papọ̀ mọ́.
You cannot even wear the same clothes.
Ẹ tí ẹ lè jọ wáṣọ papọ̀.
The day your wife wear your type of clothes, you will change your own.
Ìjọ tí ìyàwó rẹ bá wọ irú aṣọ tó wọ̀, wá tún padà lọ lé, wàá lọ yí aṣọ tìrẹ padà.
Tenant in the house.
Ayálégbé nínú ìgbéyàwó.
How many husbands are here?
Ọkọ mélòó ló wà níbí?
You are here.
Ẹ wà níbí.
I want to give you one assignment.
Mo fẹ́ fún yín ní iṣẹ́ àmúlọlé.
Husbands, please, before you sleep tonight, even now,
Ọkọ, kí ẹ tó sùn lálẹ́ yìí, báyìí báyìí gangan,
text a special message to your wife.
Ẹ mú ẹ̀rọ alágbèéká yín kí ẹ kọ ìwé kan sí aya yín.
Tell your wife how you love her.
Sọ fún ìyàwó yín bí ẹ ṣe fẹ́ràn rẹ̀ sí.
Can you do that?
Ǹjẹ́ ẹ lè ṣe é?
Wives who are here, can you raise up your hand?
Ìyàwó tó wà níbí, ẹ nawọ́ sókè.
Are you going to reply?
Ṣé ẹ̀yin náà máa fèsì?
Will you reply the text?
Ṣé ẹ máa fèsì?
Please reply the text tonight.
Ẹ jọ̀wọ́, ẹ fèsì ní àṣálẹ́ yìí gangan.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Number 10 killer of marriage.
Ìkẹwàá tó ń pa ìgbéyàwó.
Number 10.
Ìkẹwàá.
I call this number 10 infirmity of the mind.
Mo pe ìkẹwàá yìí ní àìsàn nínú ọkàn.
Infirmity of the mind.
Àìsàn nínú ọkàn.
I've seen infirmity in the mind of some women and some men.
Mo ti rí àìsàn nínú ọkọ àti aya.
You get to some homes, the wife is afraid.
Tẹ́ ẹ bá dé ilé mìíràn, ẹ̀rù máa máa bàyàwó ni.
When they hear that the husband is by the door, everybody will scatter.
Tí wọ́n bá ti gbọ́ pé ọkọ ń kanlẹ̀kùn báyìí, Ẹ gbogbo àtọmọ àtaya ìgbé àfẹ́wé ni.
You are afraid of your husband.
Ẹ̀rù ọkọ tó fẹ́ ń bà ọ́.
There are some wives, the sickness in their mind is depression.
Ìyàwó mìíràn, àìsàn tó wà nínú ọkàn rẹ̀ ni pé ìrẹnisílẹ̀.
So, husband, what have you done to her?
Kí ló ṣe fún ọkọ? Kí lẹ ṣe?
What are you doing to your wife to make her to be depressed?
Kí lẹ ṣe fún aya yín tẹ́ fi sọ́ di aláìsàn ọkàn?
Some wives in the home feel that they are useless.
Ìyàwó mìíràn nínú ilé ó rò pé òun já mọ́ nǹkan kan.
The words that the husband has spoken to her, she has lost her self-respect.
Ọ̀rọ̀ tí ọkọ ń sọ fún lójoojúmọ́, ó ti jẹ́ kó sọ iyì rẹ̀ nù.
The way the husband family treat her, she has lost her own personal self-esteem.
Bí àwọn aráalé ọkọ kan gan bó ṣe ń ṣe sí i, ó ti sọ iyì ara rẹ̀ nù.
To worsen it, they will now bring one small boy.
Eléyìí tó wá burú jù, wọ́n wá mú ọmọkùnrin kékeré kan wá.
The brother of the husband,
Ọmọ ẹ̀gbọ́n ọkọ,
the junior brother of the husband.
Àbúrò ọkọ.
That one will not be living with them.
Á jọ máa gbé papọ̀.
That one will eat and cross leg.
Ẹni yẹn á jẹun tán, á kẹ́sẹ̀ lẹ́sẹ̀.
And they will expect the wife to come and carry plate.
Ìyàwó ló máa lọ palẹ̀ mọ́, ló máa fọ abọ́ oúnjẹ àbúrò ọkọ.
Brethren, what have you done to your wife
Ara, kí ló ṣe fún aya rẹ
that is making her to lack inner strength?
tí ẹ fi jẹ́ kó ní okun nínú ẹ̀mí mọ́?
May God help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
I can see that our time is up, but this message will not be complete
Mo rí pé àkókò ti lọ. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní lè pé
if I fail to share with us what we should do
tí n bá kọ̀ láti sọ fún ohun tó yẹ ká ṣe
to overcome marriage killers.
láti borí ohun tó ń pa ìgbéyàwó.
What should we do to overcome marriage killers?
Kí ló yẹ ká ṣe láti borí ohun tó ń pa ìgbéyàwó?
Please, as I'm looking at this, if you have any question, write in a sheet of paper.
Ẹ jọ̀ọ́, bí mo ṣe sọ eléyìí, tí a bá ní ìbéèrè, ẹ kọ sínú ìwé kan.
Because we will give about 5 minutes for us to answer those questions.
Nítorí pé a fún wa níbi ìṣẹ́jú 5 láti dáhùn àwọn ìbéèrè.
What can we do to overcome marriage killers?
Kí ni ohun tó yẹ ká ṣe tàbí ohun tá a máa ṣe láti borí olùpa ìgbéyàwó yìí?
Number one, bring God Almighty into your own life
Ìkíní, mú Ọlọ́run Elédùmarè wọnú ayé rẹ àti lọ sínú ìgbéyàwó rẹ.
and into your marriage. Bring God Almighty into your own life
Mú Ọlọ́run Olódùmarè wọnú ayé rẹ kí o sì mú wọnú ìgbéyàwó rẹ pẹ̀lú.
and into your marriage. When you take God out of your life,
Tí o bá ti mú Ọlọ́run wọnú ayé rẹ,
marriage killers will find opportunity to come in.
Tí o bá mú Ọlọ́run kó nínú ayé rẹ, tí o bá mú Ọlọ́run wọnú ayé rẹ, olùpa ìgbéyàwó á nira fún láti wọnú ayé rẹ.
Number two, please be determined to do the right thing in your marriage.
Ìkejì, jọ̀wọ́ pinnu láti ṣe ohun tó tọ́ nínú ìgbéyàwó rẹ.
Be determined to do the right thing in your marriage.
Pinnu láti ṣe ohun tó tọ́ nínú ìgbéyàwó rẹ.
Be determined to love your wife or your husband no matter what.
Pinnu wípé ó fẹ́ràn ìyàwó rẹ, ó fẹ́ràn ọkọ rẹ bó ti wù kó rí.
Be determined to overlook the fault or mistake of your spouse.
Pinnu wípé gbogbo ó fojú fo gbogbo àṣìṣe tàbí ẹ̀ṣẹ̀ tí ọkọ tàbí aya rẹ ṣe ọ́.
Please be determined to be faithful to your marriage.
Pinnu wípé ó jẹ́ olótìtọ́ sí ìgbéyàwó rẹ.
Be determined to play your role as a wife or as a husband.
Pinnu wípé ó ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí ọkọ rere àti aya rere nínú ìdílé náà.
Determination is important.
Ìpinnu jẹ́ ohun tó ṣe kókó.
Number three, to overcome marriage killers,
Ìkẹta, láti borí olùpa ìgbéyàwó,
avoid communication breakdown.
Yàgò fún àìní ìbásọ̀rọ̀ pọ̀ tó dánmọ́rán.
Don't allow anything to happen between you and your spouse that you are not on talking terms.
Rí i dájú wípé o ò gba ohun kan láàyè láti ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọkọ rẹ láti lè má sọ̀rọ̀ tó dánmọ́rán papọ̀.
What is that thing that will make a husband to be the two of them are at home, but you want to communicate, you are writing on the board?
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé ọkọ àti aya wà nínú ilé, ẹ fẹ́ bára yín sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ ń lọ kọ́ sórí pátákó?
Husband too, wife too want to reply, she too went to the board.
Tí ìyàwó bá tún ti fẹ́ fèsì, òun náà tún lọ akọ tirẹ̀.
But can I tell you, the two people I'm talking to you, they have doctorate degrees.
Ǹjẹ́ máa lè sọ fún wa? Àwọn méjèèjì tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún wa yìí, wọ́n ti gba oyè ọ̀mọ̀wé, àwọn tó kàwé dáradára ni.
They were educated people. Avoid communication breakdown.
Yàgò fún àìníbàsọ̀rọ̀ pọ̀.
And number four, live a life full of prayer.
Ìkẹrin, Ẹ máa gbé ìgbé ayé tó kún fún àdúrà gbígbà ní gbogbo ìgbà.
Marriage is delicate.
Ìgbéyàwó jẹ́ ẹlẹgẹ́.
Handle it with prayer.
Dì í mú pẹ̀lú àdúrà tó dára.
Marriage is delicate.
Àní ìgbéyàwó jẹ́ ẹlẹgẹ́.
Handle it with prayer.
Kojú rẹ̀ pẹ̀lú àdúrà gbígbà.
That is where we'll be start ending our marriage clinic for tonight.
Ibi tí a máa fi àdàgbà ètò tò sí lẹ́ni nìyí.
But please, I know that this type of something, some people will think that somebody has come to report the wife or the husband to me.
Àwọn mìíràn á máa rò pé bóyá ọkọ ló wá fẹjọ́ sùn tàbí aya ló wá fẹjọ́ sùn.
No, nobody has reported anybody.
Rárá, kò sí ẹni tó wá fẹjọ́ ẹnikẹ́ni sùn ra wọn o.
But please, if you find where you are wrong in what you have done,
Ẹ jọ̀wọ́, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí a sọ lónìí bá yín wí ní ọ̀nà kan tàbí òmíràn, ẹ ṣe àtúnṣe.
it's for you to go and correct yourself.
Ẹ ṣe àtúnṣe.
Do we have questions or contributions?
Ǹjẹ́ a ní ìbéèrè bí?
Yes, sir.
Tàbí ìdásí?
Somebody at the back.
Ẹnìkan wà lẹ́yìn níbẹ̀ yẹn.
Sorry, okay, you can come forward, sir. Okay, there's a mic now.
Praise the Lord.
Hallelujah.
Sir, thank you so much. We appreciate this type of teaching, sir. But I feel, looking at the situation today, it appears this type of teaching is better taken on Sundays.
Wọ́n ní tí a bá wo bí nǹkan ṣe rí pé ẹ̀kọ́ yìí ọjọ́ ìsinmi ló yẹ kó bọ́ sí.
Before that, praise the Lord.
Hallelujah.
That this type of teaching is better taken on Sundays.
Wọ́n ní irú ẹ̀kọ́ yìí ọjọ́ ìsinmi ni ló yẹ kó ṣe ló yẹ ká ṣe.
Yes, sir. Yes, sir.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Our pastor, sir, any comment? What do you do?
I think it's better to take it on Sunday.
They are better taken on Sundays. It means that there should be a month that we shall dedicate to marriage. But this one, is we are doing marriage clinic. But we shall see how we bring it on Sunday too.
Wọ́n ní a ó máa wò bá ṣe máa ṣe ní ọjọ́ Sunday because a wà ní ilé ìwòsàn ti ìgbéyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yes, sir.
A máa wá Sunday kan láti ṣe é.
My question.
We should repeat it. Okay.
My question is, when does sex stops in between husband and wife? Because I discovered that the moment a woman gets to menopause and she's not menstruating again, they seems to lose interest. So when does sex stops in a marriage?
Wọ́n ní ìgbà wo ló yẹ kí ìbálòpọ̀ kó dópin láàrin ọkọ àti aya? Wọ́n nítorí pé àwọn ṣe àwárí wípé tí ìyàwó tí ò bá ṣe nǹkan obìnrin ẹ̀ mọ́, ó máa ń dàbẹ̀ ni wípé ìbálòpọ̀ kò dùn mọ́ wọn tó.
The answer I will give is that sex should go beyond menopause.
Ìdáhùn tí máa fún wa ni wípé ìbálòpọ̀ máa kọjá ìgbà tí obìnrin ò bá rí nǹkan obìnrin rẹ̀ mọ́.
And the Holy Spirit of God will tell the two of you
Ẹ̀mí mímọ́ á sọ fún ẹ̀yin méjèèjì nígbà tó bá yẹ kẹ́ ẹ dá a dúró.
when it should stop. May God help us.
Ọlọ́run á kúkú ràn wá lọ́wọ́.
But it should surely go beyond menopause.
Ó gbọ́dọ̀ kọjá ìgbà
It should also go beyond having children.
Ó tún gbọ́dọ̀ kọjá pé à ń bímọ.
Don't say, "I've had all my children. What is the need again?"
Pé àmọ́ ti bímọ tán, kí ni ó tún kù?
Okay, yes, sir.
I think the covenant of marriage says, "Till death do you part."
Wọ́n ní àwọn rò wípé májẹ̀mú ìgbéyàwó ni pé títí ikú yóò fi yà wá.
Even as much they are still alive, they are for each other.
Tí wọ́n bá ti wà láyé, wọ́n wà fúnra wọn ni o.
Praise the Lord.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Especially one Jew got married recently. A Jew who lost his wife
Olùdásílẹ̀ kan tó pàdánù ìyàwó rẹ̀.
is age 76.
Ọjọ́ orí wọn nìyẹn, 76.
And he has got taken a new wife, age 59.
Wọ́n tún ti fẹ́ ìyàwó tuntun.
And there is a Kabiyesi in Oyo,
Ọba kan náà tún wà lọ́yọ̀ọ́.
80 something. He's still having children.
Ah.
May God help us. So I think we can take the answer of our pastor.
Wọ́n ní ká gba ìdáhùn tí olùṣọ́àgùtàn wa yẹn, títí ikú yóò fi yà wá.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Any other comment or question, please?
Ìdásí tàbí ìbéèrè?
Yes, can we take the mic?
Praise the Lord.
My question is about still on that when do sex stop in marriage? There are some wives. I don't know how to say this. Tó yẹ pé mákàn ni wọ́n, they get pregnant as after immediately after intercourse. Now, and they've had like maybe three, four, five. You know,
And they keep on having children up to nine, 10.
I know I'm not, I don't, I, well, I don't support that. I don't support that.
No.
What is the stand of the church or what in Christianity, the use of all these contraceptive and all these, all those, is it biblical? Is it
Because of the time, we may not be able to talk much. But the fact is this: there is what is called birth control.
A lè sọ bó bá ṣe máa bímọ tó.
It helps you not to have children
Kí a má lọ bímọ pọ̀ ju bí agbára wa ṣe ká lọ.
that you Cannot cater for.
Ẹ, ọmọ tá a máa bí tá à ní lè tọ́.
So please, birth control is not contrary to the stand of the Bible.
Jọ̀wọ́, Tí a bá lè dá ká kóra wa ní ìjánu nínú ọmọ bíbí.
So couples should teach themselves, Educate themselves about birth control.
Bíbélì ò fi sí kọ́ wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ra wa iye ọmọ tá a bá fẹ́ bí.
It's not, It's not ungodly.
Kò dáa tó ká máa bímọ tí a ò ní lè tọ́.
And I keep on joking with people.
Mo sì máa ń bá àwọn èèyàn dápàrá.
Before our time, they used to have six, nine.
Ní kí ó tó ṣáájú àkókò wa, wọ́n máa bí mẹ́fà, mẹ́sàn-án.
At our time, they used to have three or four.
Ní àkókò tiwa, wọ́n bí mẹ́rin, mẹ́ta, ṣùgbọ́n méjì.
Young people going to marriage nowadays, I don't know what you want to do beyond two with what you are having in the country now. Understand your time.
Ẹ mọ àkókò tí a wà.
Yes, sir.
Praise the Lord.
Hallelujah.
I want to thank God for this clinic that we are having. Sir, I want to, you mentioned something now that couples should teach themselves. Sir, èmi ò rò pa lè fi sílẹ̀ ń bẹ̀ yẹn sá o. The Spirit of God, I believe, has helped the leadership of the church to have this kind of wonderful clinic or teaching or topic. So, and I believe, sir, that that counseling is still part of the work to complete this school that the Holy Spirit has started.
Which counseling, ma?
Sir?
Which counseling?
I mean, family planning is part of it, sir, because it is what is causing Yes, trouble.
Trouble.
Or this sexual something. I had a personal experience, and I was delivered in a particular program organized by the Full Gospel Businessmen's Fellowship International. There used to be a program annually for ladies of the fellowship in those days. Now we have it in Abeokuta annually. That time we organized a bus and we go, just ladies alone, and we were cancelled because the idea of sex was kind of, when I got married, it was real something between my husband and I. And he said, "Come, come, ẹ wá ná, ṣé ètò ẹ̀rẹ́ ni sọ fún yín rárá pé marriage pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni?" If I was bathing and he mistakenly opened the door of the bedroom, I would use towel to cover myself up. So it was for a long time like that. At times he would beg me. At times, ah, one day he asked me, he said, "Ah, has you been raped before?" And he started begging me. He said, "I'm sorry," because he knew that he was the one that opened the door. So he started apologizing to me. So it is something that causes friction in homes. So that day, and I determined when I listened to that teaching, and I had a change. And I determined when we got to this Abiola where I was praying the bus, "Oh Lord, help me. That from today, I will change." And God really helped me. So it's something that is important. We shouldn't overlook it, sir. It's very vital.
That we should also include family planning teaching.
Wọ́n ní ká ṣètò ọmọ bíbí bákan náà.
May God help us.
Ní ká fi kún.
I want to apologize. You see, when we had the study of last Thursday,
Wọ́n nígbà tí a kẹ́kọ̀ọ́ ti ọ̀sẹ̀ tó kọjá,
somebody also suggested and said that this teaching of last week is better to be delivered on a Sunday.
wípé ẹ̀kọ́ tí ọjọ́ ọ̀sẹ̀ tó kọjá Wọ́n ní ó yẹ ká tún kọ́ ní ọjọ́ ìsinmi bákan náà.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
We will see what we can do. It looks as if we need this type of teaching because you see, if the marriages in the church is strong,
Àwọn tí a máa ṣe sí. Tó ìgbéyàwó inú ìjọba ní okun tó ní agbára, ìjọ náà ní agbára.
the church will be strong.
But if husband and wife come to church,
kan náà. Tó bá jẹ́ pé ọkọ àti aya wá sínú ìjọ,
they are not together with the same mind.
ọkàn wọn ò dọ́gba.
Husband stay in the front, wife stay at the back.
Ọkọ jókòó síwájú, Aya jókòó sẹ́yìn.
And you now raise prayer point.
Ẹ wá ń gbà ìdúrà.
Prayer point will not work o.
Àdúrà ò ní ṣiṣẹ́.
Yes, ma'am.
Praise the Lord.
Hallelujah.
Thank you, my sister. Thank you for the teaching, sir. The topic, family planning, we have been doing it in the women's forum, but not many people has been coming. The people that will benefit, they are not always there. Even the marriage committee meeting, we normally have it with the people that are planning to get married. So I will employ our women. Anytime we have meeting, they should put it at the back of their mind that they want to be part of it. I think the last meeting, we're supposed to have one meeting, teaching, one of the days. Just few, about five people were there. So I just felt, "Ah, how will I teach five people this? I will need to go back again." So I'm begging you, when we need to talk to ourselves, let us be there because it will benefit us. I pray that the Lord will help us.
And men too should know about family planning.
Wọ́n ní ọkùnrin náà tún nílò rẹ̀ o.
Okay, sir. Yes, sir.
Praise the Lord.
Hallelujah.
Please, sir, help us beg our women, most especially those that seems to prove that they are spiritual concerning the issue of sex. A man came to me some times ago, even this church. They want to do their foundation laying on Saturday morning. And Friday in the night, the man was moved to with the wife. And the wife said, "Ẹ̀yin ò tiẹ̀ ní ìrònú kankan rárá.
Ẹ̀yin ò kí?
Ẹ ní ìrònú kankan rárá. A máa ṣe foundation lọ́la. Tó yẹ kẹ́ wà nú àdúrà. Kọ́lọ́run jẹ́ ká lè ṣàṣeyọrí. Ẹ kò sí ìrònú kankan fún yín." The man was telling me he was crying. So many things happened in the counseling room o. The man was saying, "Ah, Pastor, ẹ gbà mí."
What of the woman who told the wife that she's going on 3 months sex fast?
I called her.
She's eating, oh, but she said fasting for 6 months sex.
And And I called the wife. Say, "Is it true?" He said, "Yes, Pastor. Kò sọ́pọlọ kankan fún rárá." So, God will help us. More especially at times, even the woman have some little change than the husband. All these things comes to be. Praise the Lord.
May God help us. I have some questions that have been written here.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Is it right for me to ask my husband to use perfume?
Wọ́n ní ṣé ó tọ́ fún mi láti pé kí n sọ fún ọkọ mi kó lo ìkíní amú olóòórùn dídùn?
Yes, o.
Wọ́n ló dára o.
Perfume is not sin, o. Or deodorant.
Wọ́n ní kì í ṣẹ̀ṣẹ̀ o láti lo ohun tó máa mú kí òórùn dùn.
There is a pastor who believes that it is sin to use deodorant or perfume. Then why should you use soap? Eh? And when that pastor now come to sit with other pastors, the man will be smelling and will be doing like this.
Ah, ah.
Eh?
Wọ́n ní kì í ṣẹ̀ṣẹ̀ o.
May God help us o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So if your husband is smelling or your wife is smelling, tell him or her it is not a sin.
Wọ́n ní kì í ṣẹ̀ṣẹ̀.
And one way you can help your spouse, go and buy perfume, give it to him or her.
Ẹ̀yin fúnra yín ẹ lọ rà kẹ́ fún ọkọ tàbí aya yín pé kó máa lò ó.
You see, some of the reasons why some people are being rejected.
Ẹ̀kan nínú àwọn ìdí tí wọ́n fi àwọn èèyàn fi
You get to a place, people will be running away from you.
àwọn èèyàn máa sá fún irú ẹni bẹ́ẹ̀.
It's because you are smelling.
Torí pé ó rùn ni.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Sir, I'm surprised to hear that some people say perfume is sin.
Ah, yes. There are churches pleading that it is sin. No?
Dípà sọ pé
But when they gave back to Jesus Christ, the three wise men, The gift they brought.
Eh? The woman came with perfume to.
Even at the burial of Jesus Christ,
I think they should be educated. There are husbands who still believe that perfume is sin and they will be smelling.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
And at our time, okay, yes, ma'am.
Sir, I say it here, sir, that some perfumes are bad. Àwọn mo ti gbàgbé àwọn orúkọ tó máa ń pè wọ́n. They are demonic perfumes, sir. That if somebody uses it, it will attract evil spirits.
Okay, I agree. There are some perfumes that are bad.
Some are bad.
Holy Spirit will guide you.
Amen.
But it's not a sin if you are using perfume. May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Second question says, mo fẹ́ kí ọ̀pọ̀ obìnrin àti ọkùnrin mọ̀ pé ìgbéyàwó kì í ṣe fantasy. Fantasy. Bí kò ṣe reality. I don't know the meaning of that one. No. Reality ló lè mú ìgbéyàwó dúró. Okay, we should tell ourselves the truth. Eh? We should not.
Wọ́n ní ìgbéyàwó, òtítọ́ ló lè mú dúró o, pé ká sọ òtítọ́ nínú ìgbéyàwó.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
This other one says, "Sir, it will be better if one session is set aside for question and answer in this series."
Wọ́n ní á dára pé kí á lo ọ̀sẹ̀ kan bóyá ká fi ṣe ìbéèrè àti ìdáhùn lórí ẹ̀kọ́ yìí.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
We will see how we will do it.
À á wò bá ṣe máa ṣe.
I want to, as you are seated, say, any attack directed at my marriage
Bí a ṣe jókòó. Ìdojúkọ yòówù tó ń dojúkọ ìgbéyàwó mi, nípa agbára Ọlọ́run, máa borí rẹ.
by the power of God, I will overcome you. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Any attack directed at my marriage by the power of God, I will overcome you in the name of Jesus.
Ìdojúkọ yòówù tí ó dojúkọ ìgbéyàwó mi, nípa agbára Ọlọ́run, máa borí rẹ ní orúkọ Jésù.
My Father, my God, any attack directed at my marriage, by the power of God, I will overcome you.
Nípa agbára Ọlọ́run, máa borí rẹ, máa borí rẹ, máa borí rẹ, máa borí rẹ ní orúkọ Jésù Kristi. Máa borí rẹ, ní orúkọ Jésù, máa borí rẹ.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù Olúwa ni a gba àdúrà.
Please, whether you are married or you are not married,
Bóyá ẹ ti ní ìyàwó tàbí ọkọ tàbí ẹ ṣègbéyàwó rárá, mo fẹ́ kí gbogbo wa dìde dúró kí a gba àdúrà yìí.
I want you to rise up and pray this prayer. Say, "Oh God,
Ọlọ́run,
I am promising you today
mo ń ṣe ìlérí fún yín lónìí
that I will be a good husband."
wípé màá jẹ́ aya rere.
Women will say, "I will be a good wife."
Màá jẹ́ aya rere.
Oh God, I am promising you today that by your grace and by your power, I will be a good husband in the name of Jesus.
Ọlọ́run mi, mò ń ṣe ìlérí fún yín lónìí wípé nípa oore ọ̀fẹ́ àti agbára yín, màá jẹ́ aya rere ní orúkọ Jésù.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù Olúwa ni a gba àdúrà.
Please, let's bring out our